Ọgbọ́n ló ní òmù tèmi gbọ́, ọ̀padà ló ní o má pa òun mi dà, má jà ń pátá mọ́. Àgbéká lorúkọ à ń pòpò, àtúrà dẹ̀dẹ̀ lorúkọ à ń pòbò, fífìlà fífìlà rẹ̀ jọ òrìṣà. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ, àní mo fẹ́ dó ẹ o, àní mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní òmù tèmi gbọ́, padà ló ní o má pa òun mi dà. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Ẹ bá bí mi lèrè máa rí wí owó fasábà bí Àbíkẹ́ máa rí sọ. Ọ̀rẹ́bìnrin làbíkẹ́ jẹ́ sákànní, ó gbowó akọni olóhùn òkókó.
Níní Ọlọ́run ní pẹ́pẹ́yẹ sọnù.
Òun rẹ̀ ní kò mọ̀ póhun tó dùn á máa pa ni. Ẹni bá ló mọ̀ lọ́rọ̀ àkànní. Gbogbo ọ̀nà láti rábìkẹ́ dó òfo ọjọ́ kejì ọjà ló já sí. Àkànní gbà bí ọgbọ́n ò pa wọn àgbà lọ, wọ́n mórùka ló lè lọ.
Hey, Mrs. Omion.
Bàbá ní Àkànní sàbí mo ti wí ájú ọ̀ ṣe. Àkànní wí bàbá ó di ìgbà kan náà, obìnrin abo agbójú tèṣí lọ. Kò pẹ́ kò jìnnà, ó fojú kàbíkẹ́, ṣíkún ló gbà mú pẹ̀lú àmúdó lọ́wọ́. Ó pé Àbíkẹ́, ojú rere ni ó fi wò mí, ojú rere la fi wòwó. A kì í gbóhùn alágbẹ̀dẹ ọ̀run ló kó àtòkò ó fi ń ṣera wọn lóore. Tẹrú tọmọ níròbó ó yọ, ó di dandan máa dó ẹ. Àbíkẹ́, Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àní mo fẹ́ dó ẹ o. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní òmù tèmi gbọ́, padà ló ní o má pa òun mi dá. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Mo ní mo máa dó ẹ o. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àkànní pé gbogbo rẹ fún mi, gbogbo gini dárí jọjì roko nínú igbó. Fara rẹ jì mí, ẹnu ọ̀kẹ́rẹ́ lọ́kẹ́rẹ́ fi ń pọdẹ. Ìwọ Àbíkẹ́, òbò rẹ ni ó fi ṣe mí Àkànní lóore o. Ìwọ Àbíkẹ́, òbò rẹ ni ó fi ṣe mí Àkànní lóore. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àbíkẹ́, mo ti ń dó ẹ o. Irú èyí la ó máa rí. Mo ti mú ẹ kígbe láì lágbá dání. Mo ti mú ẹ yàtà láì jàtà rodo. Ó wá ń dárẹ́ rìn bẹ́ẹ̀ ò jẹ́ tẹ́tẹ́. Àbíkẹ́, mo ti ń dó ẹ. Èmi Àkànní ti ń dó ẹ o. Àní mo ti ń dó ẹ. Oníjẹkújẹ obìnrin fèyí kọ́gbọ́n, ẹ jáwọ́ nínú àpọ̀n tí ò yọ. Ẹ ṣèrántí pé ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan tó ní hùn. Àbíkẹ́, mo ti ń dó ẹ. Àbíkẹ́, mo ti ń dó ẹ o. Mo ní mo ti mú ẹ kígbe. Ó wá ń dárẹ́ rìn bẹ́ẹ̀ ò jẹ́ tẹ́tẹ́. Mo ti dá mìíràn, mo ti dá mìíràn. Àbíkẹ́, mo ti dó ẹ. Ara mi ti wálẹ̀ yé, mo ti dá mìíràn. Àbíkẹ́, mo ti dó ẹ o. Irú èyí la ó máa rí. Irú èyí la ó máa rí.
Ẹ jẹ́ kí n play mi.
Ọkọ̀ tó dó mi ò ṣákélé oko, ọkọ̀ tó dó mi ò làǹbà ẹ̀pọ̀n. Mo ní o ká lọ rèé wá láàbò, ìrún wa ọlọ́run omi kò kó ló. Okòjò kó lọ, òbó dùn jura wọn lọ. Okòjò kó lọ, òbó dùn jura wọn lọ. Jẹ́ ká yẹ̀ wò ká mọ̀ yìí ó gbé kiri, ó gbé Ṣàlàyé fáwọn tí ò dá kan mọ̀.
Òdodo ọ̀rọ̀.
Òbó ṣe bàbà ò lẹ́jọ́.
Èyí tí ó tì gbé òjú pẹlẹbẹ lọ. Bí yàrá òbó bá ṣe kéré tó ní gbádùn ẹ̀ tó. Bó bá fẹ́ láfẹ̀jù àpò ṣe àfi bí ẹni jálu alágbálúgbò mi bí àpọ̀dá jálu gbò. Àwọn òbò kan lùtẹ̀ sábẹ́ obìnrin bí òkú ń bété.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òmíràn nìkan bí pọ̀nmọ́ rírẹ́.
Orin Àyìnkẹ́ Gold ló ń dà.
Àwọn òbò kan rí pẹlẹbẹ ṣùgbọ́n wọ́n gbẹ́jọ́ àná bí ṣọ́ǹbọ̀.
Òbò tó dájú nìyẹn.
Ọ̀pọ̀ òbò ló tún lanú lẹ̀ bí ajá mi ló pa o. Irú wo ló ń gbé kiri Ẹsábọ̀dù Ọdúnládé fẹ́ yẹ̀bọ̀ ẹgbò.
Ẹ o.
Okojoko lọ.
Okojoko lọ.
Òbó jìjìra wọn lọ.
Ẹsábọ̀dù olóbò pàpà.
Okojokola. Òbó jìjìra wọn lọ.
Ẹ̀ka ẹ̀ ò
Okó tọ́kọ ẹ̀pọ̀ tẹ́pọ̀ àwọn ìjura wọn lọ o. Fẹ́mi Adébáyọ̀ bóyá wí fún wọn torí mo ti yẹ tiẹ̀ wò.
Àrẹ̀mú wá bá mi sọ fún wọn.
Àwọn kọ́kọ́ gùn wọ́n
Àrẹ̀mú ò tí send oko.
Latif ọmọ Adédìméjì.
Mo fẹ́ jẹ 5,000.
Àwọn kan ò ní ìwúra rárá ṣùgbọ́n wọ́n gùn dọ̀ọ̀ràn. Gígùn tàbí títóbi oko kò dàbí kákọ́ mọ̀kòdó.
Ó tó dùn ọ̀rọ̀.
Akọ tí ò bá lè dóbìnrin kó dàmíra. Bá ń sá lóko wọn kò sí àṣà.
Àrẹ̀mú ṣò ń gbọ́.
Okojoko lọ, òbójú jura wọn lọ.
Ó dùn.
Okojoko lọ, òbójú jura wọn lọ.
Ọdúnládé yẹ̀ wò wá Òbò Ẹsábọ̀.
sọ fún wa.
Tó bá jẹ́ kí n gbọ́.
Ẹlòmíràn bá ẹ̀sùn.
Ẹsábọ̀dù.
Tó bá jẹ́ kí n gbọ́.
Tó bá jẹ́ kí n gbọ́.
Ẹlòmíràn bá ẹ̀sùn.
Yàtọ̀ sí Ọdúnládé Adékọ́lá.
Adékọ́lá tíá.
Ọdúnládé má bẹ̀rù rárá, idán pàpà ní Ẹsábọ̀dù ní o kò lè
Kú sábẹ́ oko.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹsábọ̀dù ló sọ bẹ́ẹ̀.
50 ọdún obìnrin kò ní ìdí 60 ọdún rárá. Ẹ̀pọ̀ ní bàṣírí oko, idán ní bàṣírí òbò. Ọkùnrin 40 ọdún ẹ̀fọ́kọ́ bàṣírí menopause.
Tó bá jẹ́ kí n gbọ́.
Tó bá jẹ́ kí n gbọ́.
Ẹlòmíràn bá ẹ̀sùn.
Mercy Aigbe Ayadiona.
Tó bá jẹ́ kí n gbọ́.
Tó bá jẹ́ kí n gbọ́.
Ẹlòmíràn bá ẹ̀sùn. Yàtọ̀ sí Kazeem Adéòtí mi.
Aya Diona.
Okojoko lọ.
Okojoko lọ.
Òbójú ojú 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 jura wọn lọ.
Okojoko lọ. Ó dùn jura wọn lọ.
Jẹ́ ká Yí ò gbé kiri.
Jẹ́ ká yẹ̀ wò. Ṣọ̀kíṣọ̀kí ṣọ̀kí lọ. Bí òkó bá wọnú òbò tán, ajá púpọ̀ dára. Bí akọ́ bá tu kùkù sínú òbò, ara tún kò gbẹ̀dẹ̀. Òbò tí òrókó dédé ní wáyé ṣá. Iye orókó lóòrèkóòrè ní jọ̀lọ̀. Mercy Ẹsábọ̀dù faṣọ bòdì bẹ́ẹ̀ bá fẹṣọ bòdì ẹ̀ríjà ẹ̀ pọ̀n.
Ẹ kalẹ́, ẹ kalẹ́, mo fẹ́ play.
Fàṣọ bòdì òkè má lọ rí jẹ ẹ̀pọ̀n.
Ẹ jẹ́ ń play orin tárẹ̀mú wà ń bẹ̀. Kárẹ̀mú mọ̀ pé mo mí ní òun pé kóun send oko ni. Ẹ jẹ́ ń play ẹ̀. Ẹ jẹ́ ń play orin tí Àrẹ̀mú wà ń bẹ̀. Àrẹ̀mú rò pé mo ń ṣe, mo ní kó send oko ẹ̀ five, tó bá ju nǹkan tí mo sọ lọ, màá fún 5,000.
Máa pàkànní kó má parẹ́ mọ́, èyí tó bá ti jẹ́ tiẹ̀ ni kó máa kàn. Nǹkan títí dé aláràǹbà ìdá.
Àrẹ̀mú
Dákun mo máa ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀bẹ̀.
Lómi dáadáa. Àjàní dákun mo máa ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Àdìsá dákun mo ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa. Oní màmá dóko níta.
Kò ṣàánú.
Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta.
Mo làbò sílẹ̀ o lè mọ́ mi lá. Ó mọ́ músẹ́múṣe ló ń gé mi jẹ́. Èékánná ọwọ́ rẹ̀ ń ya mi lábẹ́.
Ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ò jẹ́ ká kó
Níṣẹ́ lẹ́nu rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń bá. Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu.
Ẹnu rẹ̀ ń bù fún un.
Àlàní dákun mò ń bẹ̀. Àkànní dákun mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀. Òmù kò títí parí.
Àrẹ̀mú o.
Okó kọ̀ kò lè Mi lẹ́nu o.
Ah, ẹni tó ń pè tí bá gbé ẹ ṣe pè.
Àjàní dákun mo máa ń bẹ̀.
Ara mo dákun mo máa ń bẹ̀. Ìwọ ló ní màmá
Dóko níta. Ìwọ ló ní màmá pẹ́pọ̀n níta. Òbò mi ṣòjòjò kí ni kí n ṣe o?
Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀.
Jẹ́ kí ó bá mi mọ̀. Jẹ́ kí ó bá mi mọ̀. Bó bá ṣe mí ló ló kọ́ abẹ́rẹ́ o, jẹ́ kí ó bá mi mọ̀. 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 Bó bá ṣe mí ló ló kọ́
Lọ́lọ́kọ́ abẹ́rẹ́ o, jẹ́ kí o bó mi mọ̀.
Jẹ́ kí dá mi mọ̀.
Jẹ́ kí ìdọ̀ mi ó mọ̀.
Jẹ́ kí dá mi mọ̀. Bó bá jẹ́ mi ló làwọn ẹnu rẹ̀ ó jẹ́ kí dá mi mọ̀. Jẹ́ kí dá mi mọ̀.
Jẹ́ kí ìdọ̀ mi mọ̀.
Jẹ́ kí dá mi mọ̀. Ẹ sọ̀rọ̀ sókè. Bó bá ṣe mi ló làwọn lónìí ó jẹ́ kí dá mi mọ̀.
Àdùkẹ́ mi mò ń bẹ̀.
Àdùkẹ́ mi mò ń bẹ̀bẹ̀.
Má gbogbo sá mọ́.
Aládùkẹ́ mi mò ń bẹ̀bẹ̀.
Má gbogbo sá mọ́.
Àwẹ̀rọ mi mò ń bẹ̀bẹ̀.
Má gbogbo sá mọ́.
Mo ti ń gbogbo sálẹ̀ mò ń ro mí.
Ẹ̀fọ́ rọ̀kọ̀ mo
Mo ti ń para mọ́ lára
ní ọkọ.
Bí mo pè lówùrọ̀ wá nínú ẹ̀. Bó bá dọ̀sán wà lórí fọ́ ẹ̀.
Bí mo béèrè òbò lálẹ́ wà ló
ti rẹ̀ ẹ́. Ṣé mi ò rí pé o ti ṣiṣẹ́ lọ látòwúrọ̀?
Òbò tí mo ní gbàgbé ilé ń bẹ níta.
Àràgbá yàmúyàmú ọmú ń bẹ lóde. Àwọn tó kó mú kó pọ̀ wọn ò lóhùn ká. Àwẹ̀lé mi mò ń bẹ̀bẹ̀. Aládùkẹ́ mi mò ń bẹ̀bẹ̀. Àánú rẹ̀ àtàwọn ọmọ ló ń ṣe mí o. Àdùkẹ́ mi mo wá bẹ̀bẹ̀ o. Jẹ́ kí ó kó mi mọ́.
Jẹ́ kí okó ọkọ rẹ̀ ó mọ̀.
Jẹ́ kí ó kó mi
Mo ní o jẹ́ kí okó baálé rẹ̀ ó mọ̀.
Bó bá ṣe mí lónà òbò
Lólobó abẹ́rẹ́ o, jẹ́ kí okó ọkọ ó mọ̀.
Jẹ́ kí okó mi mọ̀. Jẹ́ kí okó mi mọ̀. Bó bá ṣe mí lónà òbò
Lọ́lọ́bọ̀ lọ́lọ́bọ̀ bẹ̀rẹ̀ o.
Jẹ́ kí ẹnu mi mọ̀.
Kó ẹnu ọkọ̀ ó mọ̀.
Jẹ́ kí ẹnu mi mọ̀.
Bó bá ṣe ọkọ ló dààmú àyà rẹ̀ o, jẹ́ kí ẹnu ọkọ ó mọ̀. Jẹ́ kí ẹnu ọkọ ó mọ̀.
Bó bá ṣọkọ ló lọ mọ́ àyà rẹ̀ o, jẹ́ kí ẹnu ọkọ ó mọ̀.
Arẹ̀mú, ẹ́ alárẹ̀mú mi mo máa ń bẹ̀rẹ̀. Alárẹ̀mú mi mo máa ń bẹ̀rẹ̀. Ìwọ ló ní bàbá ló
Ṣe aṣẹ̀dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Ọba tó dá oko, ọba tó dá òbò, ọba tó dá ẹ̀pọ̀n, ọba tó dá idọ̀, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè. Ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè. Ẹjọ́ tún mi ṣe. Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí, ẹ káàbọ̀ sórí abala ètò yìí. Ṣé dáadáa ni mo bá yín? Kọ́lá Táyọ̀, ò ní ṣoríire. Bọ́n bá ń ta oríire ní mẹ́ta 10 kọ́bọ̀, ò ní bá wọn rówó rà láyé. Ìwọ tó ń jẹ́ Kọ́lá Táyọ̀, tó bá ń ta oríire ní mẹ́ta èpìnì, ò ní bá wọn rówó rà. Kò wọ́n bá ń pín ní free of charge, wọn ò ní pín dé ọ̀dọ̀ ẹ. Ní agbára ọba tó láyé àti ọ̀run, ní agbára ọba tó dá nǹkan oṣù, tó jẹ́ wípé tí obìnrin ò bá ṣe nǹkan oṣù lóṣù kan, wọn ló ti lóyún, àbí kó ní ó ti ní fibroid, àbí kó ní nǹkan ti bá. Ní agbára ọba bẹ́ẹ̀, ò ní ṣe nǹkan rẹ̀ láyé ẹ̀. Tó bá ń gbé kọjá, ò ní bá wọn gbà, wọ́n máa gbé nǹkan rẹ̀ kọjá ẹ ni. Nítorí pé mi ò pè ẹ́ sí orí platform yìí, ìwọ Kọ́lá Táyọ̀, láti òní lọ, orúkọ ẹ ti di kóṣì tó ṣì, kóṣì tábànújẹ́ lórúkọ ẹ jẹ́ látòní lọ. Ìwọ Kọ́lá ló pe rẹ ní Kọ́lá yẹn, ó tún jẹ́ Kọ́lá Táyọ̀ mọ́, ó ti di kóṣì kó bànújẹ́, kóṣì tó bànújẹ́. Bẹ́ẹ̀ lórúkọ ẹ ṣe máa jẹ́ látòní lọ, torí pé mi ò pè ẹ́ sórí platform yìí, mi ò pè ẹ́ sórí, mi ò pè ẹni tí mi ò pè yín sórí platform yìí. Ẹlẹ́ẹ̀fẹ́ mi, kí lẹ wá sórí platform mi wá ṣe? Mi ò ránṣẹ́ pè yín, ẹ unfollow mi, ẹ tó pé kí ẹ má gba notification mi. Olórí burúkú yín, ẹ máa wá gbọ́ kíní lórí platform, ẹ lọ máa fi dóyàwó yín lé. Kóṣì tó ṣì, ò tún ṣe wọn re mọ́ láyé ẹ. Má wá sórí platform mi mọ́. Ẹni tí ò bá ti nífẹ̀ẹ́ mi, ẹni tí yóò bá nífẹ̀ẹ́, kí ni wọ́n á ṣe lórí platform mi? Ẹ ká lẹ́jàre, ẹ̀yin èèyàn gidi. Mo kí yín, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo kí yín tàkúrẹ́ tàkúrẹ́, mo kí yín tòǹdókòǹdó. Ẹ dẹ̀ kú gbogbo bó ṣe ń lọ náà láàrin èmi àti Àrẹ̀mú. Ẹ kú gbogbo ṣe ń lọ láàrin èmi àti Olúọmọ náà. Bọ́ ẹ kú tí Àrẹ̀mú yẹn ṣe làrẹ̀mú máa sọ pé òun máa fẹ́ domi pa. Mo dẹ̀ ní kó send okó ẹ̀ àdí tí kó kí n tó dó, màá ní òyìnbó ní seeing is believing. Máa wo nǹkan tí mo fẹ́ dó. Àrẹ̀mú ò máa dáhùn látàárọ̀. Àbárẹ̀mú ò lóko ni abẹ́nu lálẹ́ mú níbi ta jàkàrà. Mo tún fi £5,000 sórí okó Àrẹ̀mú. Àrẹ̀mú ò mà tí ì send okó. Àrẹ̀mú ò mà tí ì dá mi lóhùn, kò mà send okó mi ìmàrò okó Àrẹ̀mú. Ẹ bá mi pa Àrẹ̀mú, àbárẹ̀mú ò lóko ni. Anyway, ẹ kalẹ̀. Anytime tí n bá ti rí update lórí àwọn shows tá ti ṣe in the past, even kí n rí update lórí show, kí n rí update lórí show threesome tí mo ti ṣe, máa padà revisit ẹ̀. Mo mọ̀ pé àwọn èèyàn máa ní why fùrọ̀ dídó. Mo ní update lórí ẹ̀. Mo máa play àwọn voice note kan, torí mo máa ń sọ pé ó yẹ ká mọ nǹkan tí ọkọ wa fẹ́ àbí nǹkan tí ìyàwó wa fẹ́. Ẹlòmíì ẹ̀ mọ ibi ìrìn àjò tó ti ń bọ̀. Nígbà míì tí ẹ bá mọ nǹkan tí ọkọ yín fẹ́, á máa dàbẹ́ ni pé obìnrin á máa dàbí aláìmọ̀ọ́ṣe nínú ilé, because kò sí bó ṣe lè satisfy ọkùnrin tó jẹ́ wípé fùrọ̀ ló ń dó, o ò lè satisfy ẹ̀, especially tó bá ti dọ́gbọ́n nà sí ẹ tó ò ti gbà, o ò ní satisfy ẹ̀. Bẹ́ẹ̀ náà ni obìnrin. Nígbà tí mo ṣe update yẹn, tí n bá ṣe update àwọn ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí tó bẹ̀rẹ̀ show yìí, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká respect ara wa. Àwa kọ́gbọ́n ni. Anybody tẹ́ bá rí tó sọ̀rọ̀ àbí any voice note, ẹ má pass judgement, ẹ má búyàn. Ẹ mọ̀ bóyá èmi gan dófùrọ̀, ẹ mọ̀ bóyá wọ́n dófùrọ̀ tèmi, èmi gan tí mò ń sọ. So ẹ má pass judgement, ẹ má blame anybody, ẹ má bú anybody, because tẹ́ bá ń bú àwọn èèyàn, ẹ ń bully wọn ni. Ẹlòmíì tí ènìyàn kan ti sọ pé fùrọ̀ báwo. Ẹ má blame anybody, ẹ má pass any judgement, ẹ má judge anybody. Tẹ́ bá ń bully àwọn èèyàn, kò ní jẹ́ káwọn èèyàn wá máa sọ̀rọ̀ síta. Ẹ ẹ̀dẹ̀ ní kọ́gbọ́n, ẹ máa remain ní circle. Àìmọye show ta ti ṣe níbí báyìí tí ẹlòmíì ti lọ fi redress ilé ẹ̀, tó dẹ̀ pé kíní yẹn ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀, tí ó mọ̀ pé kíní yẹn ń ṣẹlẹ̀ nínú ilé ọ̀ǹtì tó gbọ́ lórí show yìí. But mo fi Ọlọ́run ọba bẹ̀yìn, tó bá kí má bàa máa di pé bóyá mò ń block àwọn èèyàn. Tẹ́ ẹ bá ti gbọ́ nǹkan kan, tẹ́ bá mọ̀ pé kò ń ṣe nǹkan tó wà pleasant fún yín láti gbọ́, ẹ kúrò lórí platform. Ẹ má bú èèyàn, ẹ má pass any judgment. Ẹ̀yẹ ṣàkọjókòó kẹ́ máa kọ́gbọ́n. Hello, okay. Ẹ̀yin ẹ ṣáà jókòó kẹ́ máa kọ́gbọ́n, kẹ́ dẹ̀ máa wòran. Ẹ má blame anybody, ẹ má pass negative judgment. Ẹ mọ̀ pa ti ṣe kí, I mean comment, ẹ mọ̀ pa ti ṣe kíní rí.
But ó ní àwọn nǹkan kan nínú àwọn voice note tó send sí mi tí mo fẹ́ jẹ́ pé ká correct, ká lè kọ́gbọ́n. A wá láti wá blame èèyàn, a kò máa sọ àwọn implication. Ẹni tó bá wù tó fẹ́ continue, kó continue. Ẹni tí ò bá wù kó fẹ́ continue. Ẹnujọ́ mẹ́ta ń gbọ́rọ̀ threesome, kò ṣe threesome náà. So àwọn èèyàn míì sì ń ṣe. Ẹlòmíì rí ọ̀rọ̀ iṣẹ́ yẹn bíi threesome pé ah, òun nǹkan míì. Ẹlòmíì díẹ̀ rí bẹ́ẹ̀ ni pé ẹ̀ẹ́ sọ nǹkan báyìí ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Àwọn ẹlòmíì gan ti ń ṣe kó tó di pé wọ́n gbọ́ lórí platform. So mo fi yọ́nú Ọlọ́run Ọba bẹ̀yìn, ẹ má blame anybody, ẹ má pass negative judgement, ẹ má condemn àwọn èèyàn. Mo fi Ọlọ́run Ọba, mo fi bẹ̀yìn. Agbọ́kó tó dání àgbà ìjàkadì ni wọ́n dẹ̀ ní wípé ìlú tí ò sí òfin, òun ni kò sí ẹ̀ṣẹ̀. Kí n tó play voice note, mo máa pe èèyàn kan wọlé tí mo fẹ́ kó share experience ẹ̀ pẹ̀lú wa, torí nígbà míì tí ẹ bá mọ kíní nǹkan tí àwọn obìnrin yín àbáwọn ọkùnrin yín nífẹ̀ẹ́, ìmí àmà wò pé ìwà wo ṣóun ò mọ̀ wá wù ni, ṣé kíní kan bẹ́ẹ̀ ní mọ̀ pé n tó ń jo lábẹ́ aṣọ kò ń ṣẹ̀yìn lẹ́ṣẹ̀ẹ́. Àìmá lè ṣe nǹkan tó ń fẹ́ pẹ̀lú yín, òun ló fi dàbẹ́ ni pé ẹ̀yin lẹ́ṣẹ̀. Ẹ̀yin kọ́ lẹ́ṣẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. So mo fi Ọlọ́run Ọba bẹ̀ yín, ẹ má blame anybody, ẹ má dẹ̀ pass negative comment. Hello?
Hello?
Yeah. Now mo ti pè ẹ́. Hello, báwo ni?
Hello, hello, ẹ káalẹ́ mà.
Kalẹ̀. Mo wá fẹ́ kó bá wa sọ̀rọ̀ pé báwo ni o ṣe get into ọ̀rọ̀ fùrọ̀ dídó gẹ́gẹ́ bí obìnrin.
Báyìí, nígbà tí mo wà ní lórúkọ ní bóyá bíi school, mo wà ní school nígbà yẹn. So mo ní boyfriend kan, so boyfriend yẹn ọgọ ló introduce mi sí irú kan bẹ́ẹ̀ yẹn. Ọlá pé òun ló máa ń fún mi ní owó máa fi lọ sí school. So mi nílé kan fún pẹ̀lú fùrọ̀ dídó yẹn. Ọ̀dọ́ náà normal normal náà máa ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi mọ̀ pé ó máa ń ṣe irú kan bẹ́ẹ̀ yẹn. But ìjọ kan ló kọ̀ sí wàá nà sí mi, jọ́jọ́ kọ̀ nà sí mi báyìí. Mo pariwo, mo ní rárá o, mo ní mi ṣe o, mo ní ọkùnrin kan, mo ṣáà kú bẹ́ẹ̀, mo lọ. So later later, mo ṣáà gbà ẹni yìí, ṣùgbọ́n tó pọ̀ mí fún mi owó, èmi nídìí owó kíní kan, mo ṣáà tún padà lọ pé bọ́ọ̀ yẹn. Mo tún pè ó ní ẹ kí ló ṣẹlẹ̀, kíní kan kíní kan, ìgbé mi ò bí òun ṣe kíní kan ní òun máa ń ṣe pọ̀ tó òun fẹ́ fún tẹ́mi fẹ́ fún òun, tó òun ìmọ̀ fẹ́ ṣèkọ́ tó òun fẹ́ fún òun. Mo ní má bàa pé ṣé òun ní báyìí àìsí kan kò ní bàjẹ́, ṣé kò ní affect? Mo ní kò lè affect ẹ, èmi òun àti làwọn máa jọ fẹ́ra àwọn sí ilé. Mo lókè, mo lókè, mo ní mo ti gbọ́. Mo wá padà, mo wá lọ bá torí jọ yẹn náà tí akọ́ fẹ́ ṣe fùrọ̀ dídò yẹn, àti kákò easy o, kò easy, torí pé kí ni ìwé bó ṣe mú mi ibùdó tó kó mú mi lágídí, màá sá, màá tún sá níjọ yẹn náà. Bọ̀tún ṣáà fọ́ọ̀tì ni ó ṣe níjọ yẹn, ó ṣe níjọ yẹn.
Ok, àtìgbà ó ní Ọlọ́run ló introduce ẹ sí nǹkan tó dẹ̀ fi bẹ̀rẹ̀ okó dídó nìyẹn, àbí?
Bẹ́ẹ̀ni.
Àtìgbà yẹn.
No, before kó tó di pé ó introduce mi sí, àti ṣe bíi tamadora bó ṣe ń ṣe normal normal, àti ṣe yẹn. But èmi mọ̀ pé òun ti ń ṣe bí òun náà ti ń ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn rí o, I don't know. But òun ló wà padà introduce sí pé lágbájá òun fẹ́ ṣe kan báyìí, ẹ́ ó lè ṣe ó mọ̀ lè ṣe o.
Ó wá ìgbà tó ti wá, ó wá sọ pé afterward ó wá bẹ̀rẹ̀ sí ní gbádùn ẹ̀.
má bàa aláìsàn jẹ́ ó ní So after ìgbà tó wá padà wá ṣe yẹn bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta ni tó bẹ̀rẹ̀ sí ní get ara mi tó mọ́ mi lára. Bọ̀dọ̀ tó bẹ̀rẹ̀ sí mọ́ mi lára tán báyìí, èmi gan without fùrọ̀ dídú gan ní ilé wa òkè.
Ó ní pé ok, nísìnyí ó sọ pé ó try láti introduce ẹ̀ sọ́kọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ gbà.
Mo ní sọ ìgbà tó yá, nǹkan tó ṣẹlẹ̀ ní pé kó tó fi jẹ́ kí ìdílé ìsọkọ mi ní pé ìgbà tí bọ́ọ̀ yẹn, èmi àti àpadà mọ́.
fẹ́ra yín
So a ti depart due to pé mo ti marry nìkan, òun náà ti lọ àtàtijọ́ pínyà. So èmi àti ẹni tí wọ́n á fẹ́ báyìí jọ fẹ́ra wa ṣá nìkan, mo ṣáà nínú ìfẹ́ mi máa tó wù mí bí ẹ̀ẹ́dọ́gbọ́n nà sí ẹni yìí náà. Mo ṣe nà sí wọn náà pé lágbájá, mo wá sùn, wọn ní kó sùn lèmi lórí wọn náà Ṣé dọ̀gí ni a fẹ́ ṣe ni ìbó ṣàgbàjẹ́ máa ṣe? Mo ní rárá o, mo ní ibà ló máa fi tó ní kí ló wí. Mo ní rárá, mo ní rárá. Mo wá sáré yìí mọ ní ọwọ́ tó mo rí aṣọ tó sáré, ó kọ̀ sáré dìde ní kí ló. Mo ní irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́. Mo ní pé ká ṣe ká sùn nítorí dọ̀gí ní sísùn yẹn. Mo ní ká ṣe, mo á dọ́gbọ́n fi mo á sá mo pé wọ́n ní pé kí ló sọ fóun lẹ́ẹ̀kan. Ó tún padà béèrè lọ́wọ́ mi bàtà ṣe tán ní pé kí ló sọ lẹ́ẹ̀kan. Ó ní pé kí ní kan. Mo ní rárá sẹ́ẹ̀, mo ní nǹkan tí mo sọ náà láti ṣe yẹn dúdú pé kó máa sọ pé bí mo ti lọ wúrú wà bẹ́yẹn, mo ti ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé báwo ni mo ṣe ṣe, kó máa lọ di wàhálà.
Bọ̀ láàrin èmi àti ẹ, ó dà ipò sọ pé o ò gbádùn ẹ pé kí wọ́n dé ẹ lójú òbò, pé fùrọ̀ dídò yẹn ló ti mọ́ ẹ lára ló like.
Bẹ́ẹ̀ ni, ìgbádùn.
Torí o kì í gbádùn, o kì í gbádùn.
Ọdún yẹn ọgán ló mọ́ mi lára.
Fùrọ̀ yẹn ló mọ́ ẹ lára.
Tó padà yá tí bọ́ọ̀ yẹn tó introduce ilé ẹ̀ sí mi, ìgbà tó kọ́ ṣe o, ó ṣe kinní jẹ bọ̀ later kò jẹ́ pé nǹkan tó ń fẹ́ nìyẹn, tó jẹ́ pé ọwọ́ ni mo ti ń gba àwọn nǹkan tí mo ní, tí mo ti ń gbà ní pé kò tẹ́lòmíì, so mo jẹ́ kára mi náà kó gbà nǹkan tó fẹ́.
So nísìnyí, fùrọ̀ dídò yẹn ló wá mú ẹ lára nísìnyí.
Bẹ́ẹ̀ ni, òun ló wá mọ́ mi lára.
Báwo ló ṣe wá ń cope nínú ilé ọkọ tí kò gbà láti dó ẹni fùrọ̀? Torí ẹni tí mo tó jẹ́ kí n mọ̀ ẹ́, ó sọ pé wọ́n ló introduce kinní yẹn sóhun, wípé òun náà ní sí ó ti wá, ó ní wọ́n ló boyfriend ẹni, wọ́n ló introduce fùrọ̀ dídò yẹn sóhun, pé ó ti wá mọ̀ òun lára.
Bẹ́ẹ̀ni.
Ṣé nítorí ọkọ ẹ ò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀, nítorí ọkọ mi ò kò gbà, torí ọkọ mi ò gbà. Àjẹ́ bí mi fẹ́ sọ fún yẹn, mo rí pé kò lè gbà, kò lè fà gbà, nítorí aṣọ tó ọkọ tèkì ìgbà tí mo kọ́kọ́ introduce ẹ̀ sí, mo sọ pé kò lè gbà. Ọkọ mi dẹ̀ burú, ó máa tán ẹ̀, ó lè pé gbogbo family kó pèlè mi lórí, wọn á máa rò pé ọmọ burúkú lẹ́yìn.
So nǹkan tó ṣe wá like.
Mo ṣe wá get ẹni tí tó introduce mi sí yìí.
Ok, now ìgbà tó máa introduce, ìgbà tó máa sọ fún ẹni tó introduce ẹ sí boyfriend ẹ pé kó máa dún ẹni fùrọ̀, báwo ló ṣe sọ, báwo ló ṣe feel? Tó ló sọ pé ìwọ ló kọ́kọ́ kọ́ òun, ìwọ ló kọ́ òun bó ṣe ń.
Bẹ́ẹ̀ ni, èmi ọkọ ìjọ yẹn náà, àwọn àyà àti ń ṣe náà àti ń ṣe, mo dáhùn ẹ̀mí pé tí màá kọ́ mìtì, máa kọ́ wò pé ìyá kọ́ ọmọ rẹ̀ ń tẹ̀yìn náà jẹ́. Sójọ́ yẹn ṣá, kọ́kọ́ mi ò kí ń sílé bẹ́ẹ̀ yẹn pé kó wà nílé. Ẹ máa tẹ máa jẹ́ lọ, máa jẹ́ lọ ń sùn. Máa ti bá gbá tẹ̀lé, máa ń lọ bẹ̀, ó ní ká lọ sí hòtẹ́ẹ̀lì, a máa jọ sùn. Tó dẹ̀ ọgán tí mo ti introduce ẹ̀ sí guy yẹn, mo lè ṣe introduce ẹ̀ sí lọ́wọ́ ẹ́ kí ní pé ṣé èmi ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Mo ní kó yàtọ̀ kan tí mo fẹ́ pé ìwọ lọ̀rọ̀ pé ṣé mo ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ó ní òun tí ṣe irú kan bẹ́ẹ̀ yẹn o. Mo ní ó máa ní bó ṣe máa ṣe wípé tó bá lè ṣe kínní ìfún inú mi á dùn, so mi lè fi ẹlẹ́ láyé láyé. Tó bá ní à ok, òun á try, ló wá fi wá ṣe ní àti ṣe ní ìjọ tí èmi àtẹ̀ ṣe yẹn.
Ok, ṣé o máa wá ń gbádùn tọkọ ẹ bá wá fẹ́ látìgbà tó ti mí bọ̀ yẹn ń sìn, fùrọ̀ fùrọ̀ lẹ́jọ́ máa ń dó? Ṣé ọkọ ẹ, tọkọ ẹ bá dé, tó bá fẹ́ dójú òbò, ìjọ máa ń gbádùn ojú òbò rárá?
Ah, bàbá mi kò ṣe nǹkan tó fẹ́ ṣe ni o, mi ń gbàgbé máa yẹn ti pọ̀ fún yẹn.
O kì í gbádùn ojú òbò rárá?
Bẹ́ẹ̀ ni.
Fùrọ̀ yẹn ló máa ń
láì. Máa ní kó ṣe nǹkan tó fẹ́ ṣe ni, bẹ́ẹ̀ ni.
So that means pé o kò dóko láti fi bímọ ni.
Bẹ́ẹ̀ ni.
So báwo wá ní ìgbádùn wo ló wá wà nínú fùrọ̀?
Ah, nìkan ìgbádùn wà ń bẹ o, ó wà bẹ́ẹ̀. Even the God sef bọ́ọ̀ tí wàá gbádùn ẹ̀ ju èmi gan tí mo jóbìnrin lọ.
So
ó gbádùn ẹ̀ ju èmi lọ because òun gan máa fẹ́ kà pé ní àárín mi àti ìyàwó tóun ń gbé sílé, pé àwọn ò lè fi mí ṣeré o, pé ká ní pé kò ní pé mo wà ní ọkọ ni gan, òun máa ní láti sọ pé kóun fẹ́ mi, pé torí kan tí mo ṣe fóun gan, ìyàwó òun ò lè ṣe mí fún mi, pé ó ń gbádùn ẹ̀ ju èmi gangan tí mo sọ̀rọ̀ lọ.
Ẹ̀ so tọkọ ẹ bá wá dé láti travel, ìjẹ́ ọkọ ẹ ever bẹ́ẹ̀ ó ti sọ fún, ṣé nǹkan tó wá mú ẹ lọ yan àlè nìyẹn, torí pé kò lè dó fùrọ̀, o ò dẹ̀ gbádùn òbò?
Bẹ́ẹ̀ni.
So tí bọ̀bọ̀ tó ń dún ẹ ní.
Nǹkan tó mú mi yan àlè nìyẹn, ìyẹn ẹni àti pé ọkọ mi ò tún sílé, ó máa ń travel, yẹn jẹ́ ìjì.
But kí ni nǹkan, kí ni main thing tó mú ẹ yà lè ṣe láti?
Ká ní ó ń ṣe kan tí mo fẹ́ fún mi ni.
Pé ó ń dún ẹ.
Ó pọ́ sí ìpínlẹ̀ pé bí a ti mo fẹ́ lọ yan àlè.
Ṣé ká ní pé ó ń dún ẹ láti fùrọ̀?
Bẹ́ẹ̀ ni.
So nítorí pé kò dún ẹ ní fùrọ̀ nísìnyí ló ṣe ń yan àlè. So àlè yẹn ó wà ń bẹ̀ torí kó lè máa dó fùrọ̀ ẹ.
Bẹ́ẹ̀ ni, torí kan tí mo ṣe ní ìyẹn nìyẹn.
So nísìn, kò sí wọ́n ṣe lè dó ẹ lójú òbò nísìn tó máa gbádùn ẹ̀?
Ah, ẹ wò, mi ń gbádùn ẹ o. Mi ẹ mọ̀ pé kíní yìí tó bá ti mọ́yàn lára, ó dàbẹ̀ jẹ́ kó mu tó máa mu sìgá ni tọ́ni kó fi sílẹ̀. Tó ẹ mọ̀ pé bóyá kó tó mú, nígbà tó bá kọ́ mu, ó lè kọ́kọ́ wú kọ́ kó ṣe bí kó fẹ́ ṣe kíní lára ìbọ̀, tó bá ti padà mọ́ lára, ó máa fẹ́ máa sọ pé kò máa ṣe lọ ni. Àti ká mi bá mo tẹ̀lé bí àmọ́ tẹ̀lé fi sílẹ̀ gan, mi tí ẹ̀ mi tẹ̀ lérò.
Bóyá o lè fi fùrọ̀ dúdú sílẹ̀.
Àmì lérò.
Now, tó bá ṣé o máa ń damira tó bá dó ẹ láti fùrọ̀?
Ah, mi kì í dámira o. Mi kì í dámira. Kó ṣẹlẹ̀ ká máa ti ṣeré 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 dáadáa, àǹtí nǹkan ká máa ti ṣeré, tí máa ti dámira kó di ọ̀rọ̀ pé láyé bẹ̀rẹ̀ àtàyè ajá pé onífùrọ̀dé. A máa ti ṣeré dáadáa, tó máa ti wọ́wọ́ sí mi lára, tó máa ti jọ ṣeré dáadáa, tó máa ti dámira gan láti ibẹ̀ yẹn.
So kí wá ní ìgbádùn nígbà tó kí Ìgbà tó dẹ̀ kí ń damira, kí wá ní ìgbádùn tó máa ń rí ní ojú fùrọ̀?
Tára mi gan máa ti wẹ̀, tí máa ti wà òkè. Ìgbádùn tó máa ń rí bẹ́ẹ̀ ni pé bíi sand as in, ẹ mọ̀ pé nísìnyí tí àwọn méjì bá jọ ń bára wa sùn yẹn, sand ó máa yẹ kí hàn ó máa á ò ṣe ẹ mọ orúkọ bẹ́ẹ̀ yẹn. Orí yẹn gan máa wú nípa èmi lẹ́yìn yẹn enjoy báyìí, èmi náà enjoy ẹ̀.
No, mi ò mọ̀.
So sound gan lásán gan tí wọ́n máa ń rí tó tí wọ́n máa ń gbọ́ gan máa yẹ kó rí yàn gan kó máa gbá wá òṣò kí ní ń dùn mẹ́ni yìí, ó ń dùn mẹ́mi náà.
So ọkùnrin yẹn, ọ boyfriend ẹ ò dẹ̀ kí ń sọ pé òun máa ń fi okó kan ìgbẹ́ tó bá ń do ẹ ní fùrọ̀?
Ah, ìjọ tó kọ́kọ́ ṣe, kódà gan ó máa fi ń kàn ọjọ́ tó bẹ̀rẹ̀ kọ́kọ́ ṣe pé àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe yẹn, ó kọ́kọ́ fi somehow pé ah, gbogbo ilé wo kíní òun ti kó gbé bọ́ síta yìí, kíní kan kíní kan. Ó máa fi kó bọ́ síta o, bọ̀ tó bá ti fi kó tó á dẹ̀ bá ti tó wá sáré lọ wò.
Ok, ó máa tó bá ẹ bá ti dóra yín láti fùrọ̀, ó máa ń fo kókó gbẹ́ síta.
Bẹ́ẹ̀ ni.
So a wá lọ wẹ̀. Ẹ mélòó lẹ máa wá ń dóra yín tẹ bá jọ sùn pé ẹ jọ fẹ́ dóra yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ mélòó lẹ máa ń dóra yín? Ìjà àríjọ tó fa okó yọ nínú fùrọ̀ ẹ tó fi sóbò ẹ rí?
No, ẹ̀ àtìká nǹkan tó ṣe kó ó máa kọ́ tí okó bọ̀ mí ló bọ̀ máa kọ́ dóra nọ́mà nù. Ìgbẹ̀yìngbẹ̀yìn ṣe máa ṣe ti fùrọ̀ yẹn.
Tó bá ti wá yọ okó ní tó bá yọ okó nínú fùrọ̀ ẹ, ìjó fi sínú òbò ẹ rí?
Èyí tó máa kọ́ ṣe Rárá mà.
Bọ̀ so tó bá dú ẹ ní ojú òbò.
Ìgbọ̀nsẹ̀ ti wà ní orí Yẹn, so kò ní lè ti bọ́nú.
okó ẹ. Ìgbẹ́ Sínú òbò ẹ. So tó bá wá dú ẹ, máa gbọ́, tó bá dú ẹ lójú òbò títí títí tí ò bá tí ì dó fùrọ̀ ẹ, ò tí ì gbà pò dóko.
Hello. Bẹ́ẹ̀ ni, kò tẹ̀ síbẹ̀ òun náà ṣe ní ṣe.
But ìwọ ló introduce Ìwọ ló introduce ẹ sí ṣá.
Òun gan máa padà ṣe. Bẹ́ẹ̀ ni.
So ọdún
Ó ti wá mọ̀ òun náà lára.
Ọdún wo ló ti wá ń dó fùrọ̀ báyìí? Ọdún wo náà ti ń dó fùrọ̀ ẹ? Ó ti tọ́dún mélòó àtìgbà tó ti wọlé ọkàn sí? O ò gbádùn ọkọ nítorí kò dùn ẹ́ ń fùrọ̀, àbí?
Bẹ́ẹ̀ ni.
O ò gbádùn ẹ. So ọdún wo náà ti wá ń dó ẹ ló ti wá ń dó fùrọ̀?
Ah, ó ti pẹ́ díẹ̀ o, ó ti pẹ́ o, láti máa lọ bí i 6 years, 6, 7.
So tó bá dó ẹ ní fùrọ̀ sí, o ò lè gbádùn oko?
Bẹ́ẹ̀ ni.
Àtọ̀.
Bẹ́ẹ̀ ni, mi ní màá kọ́ pé àkọ́jọ ṣeré bí a kéèyàn ṣeré normal normal.
Hold on. Bọ̀dá yìí.
Àǹtí Yínká tí
Bẹ́ẹ̀ ṣe ń gbé pè mí yìí, mi ì ní dá yín lóhùn mọ́. Ẹ ń fi fóònù lé mi lé ayé mi káàkiri. Hello?
Hello ma.
Ẹ mò ń gbádùn ẹ.
Ok ma.
Mò ń gbádùn ẹ sẹ ẹ. So nísìnyí, bó ṣe wà nílé ọkọ yẹn nísìnyí, o kò wà ń bẹ̀ nítorí àwọn ọmọ ẹ, o ò gbádùn ẹ bídó pẹ̀lú ọkọ ẹ nítorí kò sí fùrọ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí àwọn ọmọ mo ṣe wà ń bẹ̀ o.
Kò dẹ̀ fúnra pé so tó bá kọ̀ fẹ́ dóra yín sí, wàá kọ̀ súnlẹ̀ pé kó wá ṣe nǹkan tó fẹ́ ṣe ni, àbí?
Bẹ́ẹ̀ ni, a máa ṣe báyé ṣe kó ló di pé a má rì, a máa ṣe bẹ́ẹ̀ lásán.
So ẹ̀mélòó ló wá ń dó fùrọ̀ láàrin ọ̀sẹ̀?
Láàárọ̀ ọ̀sẹ̀, bí ẹ̀ẹ̀mejì.
Ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mejì. O ò dẹ̀ kí ń feel any pain?
Ẹ mọ̀ pé ìgbà tí wọ́n kọ́ ṣe máa feel bọ̀ nísìnyí, ẹ mọ̀ pé ó ti mọ́ mi lára. Ó ti mọ́ mi lára, mo kì í feel anything mọ́.
Ìjọ o ní knowledge nípa ẹ̀? Ìjọ ti kà nípa ẹ̀? Ìjọ ní knowledge nípa ẹ̀? Ìjọ réyàn láti educate ẹ nípa ẹ̀ kó tó di pé o ṣe? O ò rí any changes lára ẹ látìgbà tó ti ń ṣe?
Mi ní knowledge nípa ẹ̀rọ kí tó ṣe. Mi ní knowledge ọ̀kan, mi ìfẹ́ mọ̀, mi mọ̀ pé wọ́n ń ṣe gan nígbà tí kó tó pé bọ́ yẹn tí yẹn kó tó pé ẹni tó nítorí ẹ̀ kó tó pé nítorí ẹ̀ sí mi mọ̀ bí wọ́n ṣe ní ọ̀nà láti sọ̀rọ̀. Mi mọ̀.
So nísìnyí o ti wá wà used to it, nísìnyí o lè stop?
Mo ti wà yìí sí ìsìn because kò ní ìfẹ́ ọ̀kan lára mi, kò ṣe kọ́kọ́ fún mi.
So ẹni ọkùnrin tó bá rí sí, ìwọ ló máa kọ́kọ́ introduce ẹ, nítorí pé o introduce ẹ sọ́kọ ẹ, ó dẹ̀ pariwo mọ́ ẹ, ó wá sáré yí fún.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, kí n tẹ̀lé bó ṣe wà yìí gan ọlá pé mi ṣe èèyàn kan tẹ́ pé máa ń sọ pé lọ báyìí, lọ báyìí, lọ báyìí, lọ báyìí. Òun ló fi jẹ́ kí n dúró lórí ẹni tó introduce mi sí yín. Òun nìkan ni máa ń bá jáde tó máa jẹ ọlá kó dẹ̀ ń tẹ́ mi lọ́rùn náà ni.
So anytime tó bá ti bá bọ̀bọ̀ yẹn jáde, fùrọ̀ lẹ máa dó?
Bẹ́ẹ̀ni.
Ok, màá pè ẹ́ padà. Mo tún fẹ́ gbẹ́ ẹnìkan wọlé, mo ń bọ̀. Ṣó yìí ò ní pẹ́ rárá, a kò máa. Hello.
Hello.
Hello bàbá. Ẹhẹ́, ẹni ẹ máa bá wa sọ bó ti wà live ń sìn. Ẹ bá wa, torí mi ti fẹ́ play voice note yẹn. Àwọn nǹkan tẹ́ sọ nínú voice note, báwọn obìnrin yín ṣe introduce yín sí fùrọ̀ dídó, bẹ́ẹ̀ ṣe máa ń do, ẹ explain fún wa.
Mi ń ṣe bàbá àbí nǹkan.
Ok, bros, ẹ bàbá, torí ẹjọ́ ọkùnrin ẹhẹ́.
Ok. Ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ ni pé ó ní lady kan tí mò ń date tẹ́lẹ̀. So òun ló kọ́ introduce ẹ̀ sí mi.
Obìnrin yẹn ló introduce yín láti dó fùrọ̀?
Bẹ́ẹ̀ ni, òun ló kọ́ introduce ẹ̀ sí mi, torí jọ yẹn bí màá tẹ́ ṣe wà, mo bá sùn, mo ní fọ́n pẹ̀lú ẹ̀, but mo rí pé ojú ààrẹ ti wet. Mo wá ní mi ò gbádùn òbò ẹ̀, ó wá ní àwọn pé ṣe máa dó fùrọ̀ òun, ṣó yẹ yín? So mo wá ní à pé ó máa dùn ẹ́ o, pé tí n bá fokó sí fùrọ̀ ẹ̀, ó máa dùn ẹ́ o. Ó ní mo ní ṣé o ti ṣe rí ni? Ó lóun ti ṣe rí, pé boyfriend ṣe fún òun lẹ́ẹ̀kan, pé but ó dùn òun. Wọ́n á ní mi lè ṣe fún ẹ, torí mo wo nǹkan tí mo gbé sí abẹ́ pé ah, kíní yìí ó máa ya, ó máa ya ìdí ẹ̀ o. Ó ṣáà ní mo ṣáà consider pé mi lè ṣe, pé kó má worry. So later mo wá date another person. Ní àti end of same thing tí mo ní issue pẹ̀lú ìyẹn náà ni mo ní pẹ̀lú òun. Ìyẹn wá ní kí n dó fùrọ̀ òun. Ah, mo ní mi ò ṣe. Ó ṣáà force mi dandan pé mo gbọ́dọ̀ ṣe sẹ́ẹ̀. Mo ní mi ò ṣe, mi ò padà ṣe lálẹ́ ní ìjọ yẹn tí màá tẹ̀jọ ní form. So there was a lady tí màá tẹ wá date. Ìjọ yẹn wá happen pé ah, mo wà carried away, àjọ ṣeré gan. So mo wá fi lọ pé ṣé kí n dòdì ẹ, wá ní ah, ó máa dùn ún. Mo ní kò lè dùn. Ó bá lókè pé kí n ṣe fún púpọ̀, kí n má ṣe gan. Mo ní kó má worry. So mo ṣáà bá ṣeré gan, mo suck ẹ̀, mo suck fùrọ̀ ẹ̀, fùrọ̀ ẹ̀, mo suck ẹ̀. So mo yọ kó mi kúrò ní òbò ẹ̀ tó dà pé òun náà ti dá mi ra gbogbo eré tí mo bá ṣe tí mo tún sẹ́ẹ̀kẹ̀ yẹn. Mo yọ kó mi kúrò lóńbò ẹ̀, wọ́n á fi ń rìn. Kò ń ṣe nǹkan tí wọ́n máa ń ṣe ní agídí, torí dágídí ó máa dùn obìnrin yẹn. As a start, ó máa dùn. So tó bá ti ojú ara yẹn bá ti wet, ìyẹn máa yọ okó yẹn ní ara máa fi rìn díẹ̀ díẹ̀ gbà tí yẹn pé èèyàn ń rí nǹkan, but kò ní èèyàn ní rí pẹ̀lú pressure. So mo ṣe ń ṣe díẹ̀ díẹ̀ nìyẹn. Mo rí pé ibẹ̀ yìí tight, mo tún bá ṣeré, mo sex ẹ̀, mo tún suck ẹ̀, mo suck fùrọ̀ ẹ̀ náà. So later mo rí pé bẹ́ẹ̀ ti wet. So mo ṣe ń suck ẹ̀ náà, mo rí pé spit ń jáde lórí ahọ́n mi. So ìtọ́ mo jẹ́ kó máa kí bẹ́ẹ̀ máa wet. So mo tún repeat ẹ̀ again, mo ṣe focus sí, mo ra fi ń rìn mọ́ díẹ̀díẹ̀ pé kí adé yẹn, adé orí okó mi yẹn kó lè wọlé.
So mo rí pàdé yẹn ti ń wọ half, mo tún sex ẹ̀ again, mo tún suck ẹ̀. So mo fi ti kò ju some seconds lọ, adé yẹn wọlé. So mo ń ṣe ẹ̀ náà, mo ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé kò dùn ún? Ó ní kò dùn ún. So mo ṣáà ń ṣe, mo ṣe ṣe díẹ̀díẹ̀, mo rí pé ó wọlé full. So mo ń béèrè lọ́wọ́ òun náà fún ara ẹ̀ pé ṣé kò dùn ún? Ó ní kò dùn ún, pé à òun ẹ̀jọ̀ bó ṣe wo lójú ẹ̀ gan, mo rí pé ojú ẹ̀ gan ó ti change. So mo ara ń ṣe, kò ń ṣe nǹkan tí wọ́n máa ń ṣe àmọ́ ṣe jù wá lọ. Irú àǹtí tó sọ lẹ́ẹ̀kan tí wọ́n ní bẹ́ẹ̀ ni ẹ ṣe ṣe fáwọn, ó dùn àwọn nǹkan kan bẹ́ẹ̀, àmọ́ ṣe jù wá lẹ́nu. Ó ní bí wọ́n ṣe ń ṣe jẹ́ pé obìnrin ò ní fílẹ̀ rárá rárá pé bí ọ̀tẹ̀ ń dùn. So wọ́n wọlé síbẹ̀, mo ṣáà sẹ́ẹ̀sì máa ti ẹjọ́ ní fọ́ọ̀mù dáadáa. Mo ní ṣé ẹjọ́ ẹ̀, wọ́n á yọ kúrò ní fù rẹ̀, mo yọ kúrò ní fù rẹ̀, mo ti bọ ìdí ẹ̀. Máa ó ní kí n yọ kúrò ní òbò òun, pé kí n ti bọ fùrọ̀ òun padà.
Ok, ó fi okó sínú fùrọ̀ ẹ̀.
Mo ní ẹ̀gbọ́n
Máa gbọ́, ó fi okó sínú fùrọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé okó yẹn ò kó ìgbẹ́ jáde? Hello? Hello? Ṣé okó yẹn ò kó ìgbẹ́ jáde nígbà tó yọ okó yẹn, kò kó ìgbẹ́ jáde?
Kò kó nǹkan kan jáde. Mo ti ṣe fún obìnrin bíi mẹ́rin tó jẹ́ pé kò sí tí máa ń sex, wọ́n máa fẹ́ ní kí n máa dókùrọ̀ àwọn. Mi ò experience ẹ̀ rí.
Ok, ìgbà tó wá yọ, ìgbà tó yọ okó yẹn jáde nínú fùrọ̀, ó tún kì í bọnú òbò ẹ̀.
Mo tún kì í bọnú òbò ẹ̀.
Ok.
Bóyá ti bọnú òbò ẹ̀, ẹni ẹ̀rọ tó lédi ẹni kí n yọ padà, pé kí n ti bọ fùrọ̀ òun padà, pé kí n yọ, kí n ti bọ fùrọ̀ òun padà.
Mo ń gbọ́.
Hello?
Mo ń gbọ́ ẹ, à ń gbọ́ ẹ.
So ó ní kí n ti bọ fùrọ̀ òun padà, mo ti bọ bẹ̀ tí mo fi release. So there is another lady náà tí mo meet, mi mọ̀ bí àyẹn ti ń ṣe tẹ́lẹ̀, but mo introduce ẹ̀ sí yẹn náà, ó gbà pé kí n ṣe pẹ̀lú òun. So kò sí ní most time, even tèmi àti yẹn náà bá jọ ní form, tí bá ń sex ẹ̀, tí bá ń do lójú òbò, ó máa ní kí n yọ kúrò ńbẹ̀, pé kí n ti bọ fùrọ̀ òun padà.
Ok, lọ́rọ̀ kan ṣá, gbogbo àwọn obìnrin tí wọ́n máa ń pàdé ló máa ń béèrè fùrọ̀ pé kò dó àwọn ní fùrọ̀.
Mo sọ fún yàn kan, ó gbà. Bí èèyàn lẹ́nu ẹ jẹ́ kí n sọ pé bí èèyàn bíi méjì, but ẹnìkan tí mo lè sọ pé bóyá ó ti ṣe rí, kò sọ pé kí n ṣe fún òun ní fùrọ̀ ẹ̀mí, mo kàn fi lọ pé ṣé kí n ṣe, ó wá ní kí n ṣe, mo fi ṣe fún yẹn. So lè ṣe máa ti yẹn kò sí tabajọ ní fọ́ọ̀mù nígbà tí mo introduce sí gan, kò sí tábà ṣe, ó máa ní kí n padà dó fùrọ̀ òun.
So each time tó bá ti dó wọn, wọ́n máa ń béèrè fún fùrọ̀.
Each time tí máa àwọn lè tí mo ti ń ṣe pẹ̀lú tẹ́lẹ̀ ni o, wọ́n máa ń sọ, but èyí tí mo bá ṣe pẹ̀lú tí máa introduce ẹ̀ sí, ó lè ní kí n ṣe fóun. So tí máa ṣe fó lè ní àwọn máa dùn mí o, because nǹkan tó máa ń ṣe most obìnrin mi ni pé wọ́n máa ń bẹ̀rù pé à ó máa ń dùn èèyàn. So ó jẹ́ nípa
tó bá fẹ́ release, tó bá fẹ́ release, ó máa ń release sínú fùrọ̀.
Ah, mi ń release inú ẹ̀, máa ń dà sójú ara ni, sójú ara ojú ara wọn. Mi ń release
So àtìgbà tí wọ́n ti ń dó fùrọ̀ nísìn, torí mo ráwọn kan tó send message sí mi pé àtìgbà táwọn ti ń dó fùrọ̀, òbò ìyàwó àwọn òwò àwọn dó mọ́. Àtìgbà tí wọ́n ti ń dó fùrọ̀, ìjẹ́ òbò wù ẹ́ dó mọ́?
Ẹ àǹtí Yinka, ó dùn, ó jẹ́ tó máa ń tà, tó máa ń di okó mú dáadáa. So kò sí bó ṣe lè dùn tó. So kò sí máa ẹ mú obìnrin mi wà tí wọ́n bá introduce ẹ̀ sí, obìnrin mi wà tí wọ́n bá introduce ẹ̀ sí, ó lè take it personal, kó wò pé irú nǹkan bẹ́ẹ̀ kíní kan. So but mi tí máa ti bá ṣe eré ni máa fi dọ́gbọ́n fi lọ̀ wọ́n. So tó bá gbà nípa eré tí mo bá ṣe, màá ṣe. So tó bá gbà, máa nà máa dóra wa.
So but tó bá wá compare dídó yẹn, èwo ló wá ń gbádùn jù?
Mo gbádùn fùrọ̀ dídó yẹn.
So lọ́rọ̀ kan, tó bá jẹ́ pé ó níyàwó ńlé, ìjẹ́ ìyàwó yẹn ò ti wọ gàù báyìí tí ò bá gbà? Torí mo rí èèyàn kan tó sọ fún mi pé tíyàwó òun ò bá ti gba fùrọ̀ òun kò lè work o.
Àti ẹ̀ka bó bá ṣe fẹ́ mi, tó bá pé mo níyàn tí mo fẹ́ yàwó sílé, tí má fi lọ, tó bá gbà, máa ṣe fún pé kó má lè ṣe ń ta, because ó ní eléyìí tẹ́ pé màá tẹ́jọ́ máa ń ṣe ń gbà yẹn. Mo máa sọ fún pé nǹkan tí mo ṣe fún ẹ yìí, tó bá gbóhùn ló break up pẹ̀lú mi, mi ò ní máa break up. Mo tún mo ń wò pé kò sí obìnrin tí wọ́n bá fi tọ́ lẹ́nu wò Ó yìí máa fẹ́ máa ṣe, so ó máa addict sí i.
Ok, ẹ jẹ́ ká gbé àwọn.
So obìnrin tó bá ṣe fún, ó lè dún.
Mò ń gbọ́, mò ń gbọ́.
Obìnrin tí wọ́n máa kọ́ ṣe fún, ó lè kọ́kọ́ fi pé ó máa rí bákan lára, but tó bá máa tí wọ́n bá máa ṣe fún bí ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, ó máa addict sí i, jẹ́pọ̀ nǹkan ló máa request fún pé kán máa ṣe fún un.
Ẹ ṣùgbọ́n ṣóṣì wà lórí show yìí, torí mi fẹ́ kọ́ ẹ lọ, mo fẹ́ kó wà lórí show yìí throughout tá máa fi ṣe tán.
Bẹ́ẹ̀ ni, mo ìwà lórí. Mo wà.
Ẹni tó bá tún ní experience ẹ̀ tó fẹ́ share fún wa pẹ̀lú wa, bóyá ọkùnrin, bóyá obìnrin, kó gbé wọlé. Hello, hello, hello. Ṣẹlẹ̀ ni tó pè mí nísìn tí ó sọ̀rọ̀, tí n bá block ẹ̀ sí wá ní mo block ẹ̀, mo dẹ̀ máa block ẹ̀, mo máa block yín ni. Oh. Hello, mo ń gbọ́ yín.
Hello ma.
Ẹ mo ń gbọ́ yín.
Hello, àǹtí Yinka.
Yes, mo ń gbọ́.
Ṣé orí ìfúrọ̀ nígbà yìí wọ́n máa ń sí ara wa?
Ó máa ń ṣe kí ni?
Ó máa ń dùn dojú ara.
Ó máa ń dùn jojú ara lọ. Obìnrin ló ń sọ̀rọ̀, ṣé?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣé ẹ̀fùrọ̀ dídó yẹn lẹ́yìn gbádùn?
Mo ń gbádùn ẹ o.
Ẹ ìgbà wo lẹ ṣe ṣebí ẹ lọ́kọ, ṣọ́kọ yín máa ń doyín fùrọ̀?
Rárá o, èmi àti yìí ti sọ̀rọ̀ rí o, ẹni tí mo sọ̀rọ̀ pẹ̀lú ló ń ṣe bẹ́ẹ̀ o.
O ẹ ń tẹ̀sẹ̀ pàdé ló máa ń doyín ní fùrọ̀, ẹ dẹ̀ ń gbádùn ẹ̀ ju ojú ara lọ.
Ee, mo gbádùn ẹ̀ ju ojú ara lọ.
So nísìnyí tẹ bá fọkọ mi, ìjẹ́ tó bá lè doyín fùrọ̀, ìjẹ́ lè fẹ́ni tí ò lè doyín fùrọ̀?
Mo mọ́mí ìyá mi, mo kàn ti ń decide àti kúrò ní ilé ẹ̀gbọ́n. Mo ti ń decide àti kúrò nílé ẹ̀. Òun ló ń mo gbádùn fùrọ̀ yẹn dáadáa.
Ó ẹ sì wá lé ọkọ, ẹ wá ń dó fùrọ̀ ń ta, ẹ ti wá ń decide láti fẹ́ kúrò nílé ọkọ yín torí kò ń doyín fùrọ̀.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ní dó fùrọ̀?
Bẹ́ẹ̀ ni. Ah, tí mo ti bẹ̀rẹ̀ sí ń dókòrò tí gbòòsù 2 sígbà yẹn, mo ń gbádùn ẹ̀ gan.
Ṣé ọkùnrin tó ń doyín fùrọ̀ yẹn kò ń ṣọkọ yín?
Ìṣọpọ̀ mi o.
So ẹ fẹ́ kúrò nínú ilé ọkọ yín sìn torí pé ẹ ti gbádùn fùrọ̀ dídó.
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ mélòó lẹ ti bí?
Bẹ́ẹ̀ ni mà, á táìtì ẹ̀gbọ́n.
Ẹ bọ ọkùnrin ló máa gbádùn ẹ, wo ni ìgbádùn tẹ̀yin ń rí inú ẹ̀?
Ah, ìyá mi, mo gbádùn ẹ̀ tí má ti tí má tó bá ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í ṣe mà. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í ṣe mà.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í ṣe. Kò kí kò ó kọ́kọ́ ń dùn mí létà, àwa dọ́gbọ́n sí, mo wá lọ ra cream kan ní chemist. Ẹ má ti fi sójú ara mi tó kì í sí so that àwa tight mójú òbò mi, a máa rìn mí lórí idọ̀, òun gbádùn ẹ̀ gan gidi.
Ìyẹn tó bá fẹ́ dà mí ráńkọ́, ṣó máa ń dà sínú fùrọ̀ yín?
Ó ń dà á sí o, mi ò lè tàn yín o, ó ń dà á sí.
Sínú fùrọ̀ yín, tó bá yọ okó, ṣé kò kì í sígbẹ́ lórí okó ẹ̀?
At times ó máa wá, at times kò ní sí mà.
So tẹ bá wá wọlé nísìnyí, ẹ wá gbá, tẹ bá wá wọlé, ìjẹ́ máa ń jẹ́ kí ọkọ yín doyín lẹ́yìn tẹ bá ti lọ dó fùrọ̀ ń ta?
Mi ò lè sọ bẹ́ẹ̀ torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò mọ òbòdó. Tí máa sọ bẹ́ẹ̀, a máa sọ pé mo ti rà nù kó òmòbòdó.
Bọ̀ ẹ wá, ẹ̀yin tí wá ń gbádùn fùrọ̀ sí, so ẹ nífẹ̀ẹ́ kán máa doyín lójú òbò mọ́ báyìí.
Ọmọ láìkò ìfọ̀rọ̀ dojú òbò.
Ọmọ mélòó lẹ ti bí?
Ọmọ mẹ́ta mo bí.
Ọmọ ọdún mélòó ni yín?
Ọdún ni màá clock 50 years ma.
So ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní dófùrọ̀ ní 2 months ago ni?
Bẹ́ẹ̀ ni mà.
Ìjẹ́ a rí.
Nígbà tí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mà, ọkọ mi ò mọ̀ ọ́n ṣe dáadáa. Mo complain complain, kò sí gùdù nínú ọmọ ẹlẹ́dẹ̀ tó bá ti fi ṣe báyìí láàdá. Ọ̀rẹ́ mi kan gan ló introduce mi sí bó ṣe ń ṣe fòrò pé kí n lọ ṣe pé ó dùn. Mo dẹ̀ tẹ̀sẹ̀, mo dẹ̀ gbá. Èmi mo introduce ẹ̀ tó ń ṣe fún mi, ṣe pé nìyẹn ń ṣe tẹ́lẹ̀.
Ókè, ẹ̀yin lẹ sọ fún onítọ̀hún pé kó doyín ní fùrọ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ìjẹ́ àríjọ́ tí wọ́n ti doyín ní fùrọ̀ tán yọ okó kúrò nínú fùrọ̀ yín, the same okó tó dẹ̀ kíbọ̀ yín lóbò?
Rárá, mi kò nírú ẹ̀rí torí tó bá kó tó dá mi lágbo, èmi gán ti release lójú fúrò.
So lọ́rọ̀ kan ṣá, ẹ ti ń gbádùn fùrọ̀ náà ń do, fùrọ̀ yín náà ti ń do láti bí oṣù 2 sẹ́. Mélòó lẹ wá ń dó fùrọ̀ lẹ́ẹ̀mẹ́ ní àárín ọ̀sẹ̀?
Àti ká mi lè tàn yín o, mo ṣe do tán lè ní ni o, mò ń do tán ẹ̀mẹ́ta lọ́sẹ̀.
O ẹ ṣe do tán lè ní ni?
Bẹ́ẹ̀ ni mà.
Tẹ́ bá wá wọnú ilé, tọkọ yín bá wá fẹ́ do yín kọ́?
Ah, mi ò kí ń gbà máa ló rẹ̀ mí, mo lè sọ pé orí ń fọ́ mi, ẹ̀yìn ń dùn, màá ṣàpòrọ̀ excuse tí ò ní ìtumọ̀.
So ìgbà tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ tán, kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní doyin, ọ̀rẹ́ yín tó introduce yín sí pé kẹ́ lọ try fùrọ̀ yẹn, ṣọ́kùnrin ni àbóbìnrin?
Obìnrin ni mà.
Òun ti ń dó fùrọ̀ tẹ́lẹ̀. So ìgbà tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, ó kọ́kọ́ dùn yín, àbí?
Ó ń dùn mí, bẹ́ẹ̀ ni, gbogbo bí á dùn mí àti wọlé á ní ìra ó lè ṣe òun bẹ́ẹ̀. Inú yàrá mo sápamọ́ tí mo ti ń bá yín sọ̀rọ̀, àwọn àpálọ̀ jẹnẹrétọ̀ lè jẹ́ kán gbọ́. So that ìgbà tí mo tó kọ́kọ́ introduce mi, á máa dùn mí. Later ó wá introduce mi sí cream kan, mo lọ rà á. Cream yẹn ó dàbí jẹ́ ìbá, mo á lọ rà á, mo á kọ́kọ́ apply nínú fùrọ̀ mi, àwọn àkókò sí á dẹ̀ wọlé, á tutù mọ́ ni.
Ìjẹ́ ti ka kọ́kọ́ nípa fùrọ̀ rí? Tẹ́ ti ka kọ́kọ́ nípa pé fùrọ̀ dídò yẹn rí? Ìjẹ́ ẹ ní ẹni òye or any knowledge nípa ẹ̀ kó tó di pé ẹ bẹ̀rẹ̀? Ìjẹ́ try láti ẹ̀ ti ka nǹkan kan nípa ẹ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní ṣe?
Ah, mi ò kan kankan nípa ṣó ní effect ni mà.
Ṣé wà lórí show yìí?
Ó wà lórí show yìí.
Ẹ try láti lìkì mọ́ show yìí, ẹ má lọ ǹtí tá a bá ti ṣe tán o. Tẹ́ bá wá, tó bá wá doyin tán, tó bá doyin tán, báwo lẹ ṣe máa ń feel? Tó bá doyin ní fùrọ̀ tán, báwo lẹ ṣe máa ń feel? Tẹ́ bá ń rìn, tẹ́ bá fẹ́ ṣu, báwo lẹ ṣe máa ń feel tó bá ti doyin tán tẹ́?
Ẹ mo kàn ní nǹkan tí mo notice nígbà tí wọ́n bá ti dómi tán ni pé tí n bá fẹ́ yàgbẹ́, ìdí á máa ta mí.
Ìdí á máa ta.
Later tí má ṣáà rí ìgbẹ́, ìgbà míì mo lè rí ìgbẹ́ yà, ìgbà míì mo lè má rí yà. Nǹkan tí mo notice nìyẹn.
A ti rí ijọ́ tí wọ́n ti ń doyin rí tán ti fi okó kó ìgbẹ́ jáde nínú fùrọ̀ yín?
Bẹ́ẹ̀ ni mà, kò sí rọ́ńbẹ́.
Ẹ mélòó? Àbí gbogbo ìgbà tó bá ti doyin ló máa ń fokó kó gbẹ́ jáde?
Rárá, kì í ṣe gbogbo ìgbà, at least bá ti tó bí ẹ̀mẹ́rin.
Ẹ̀mẹ́rin. Ẹ dẹ̀ ti dó fùrọ̀ lénìí?
Àwọn mo ṣẹ̀ ṣe tán ni, mo kò tí pẹ́ tí mo wọlé ìyá mi.
So ẹni tó ń doyin yẹn, ṣọmọdé tó kéré sí yín ni àbí tó jù yín lọ?
Bàbá 63 years ni.
Ló ń doyin láti fùrọ̀. So látìgbà tẹ́ ti ń dóra yín sí, ẹ̀ẹ́dójú òbò?
Rárá o, ìgbẹ́ là ń dò.
Fùrọ̀ ni. Ok, ẹ ṣá wà lórí show yìí, ẹ má lọ o.
Ok.
Yeah. Tá bá rẹni tó tún fẹ́ share experience ẹ̀ nípa fùrọ̀ dídó, ẹ jẹ́ kí n pe ẹni tó ti pè mí. Mo ní àwọn voice note tó pọ̀ tó jẹ́ kí n diskin wò ó pé ó dà pé 75% of men ló ń dó fùrọ̀. Káṣá sọ pé 55% of obìnrin ló ń introduce fùrọ̀ sí àwọn ọkùnrin. Mo ní voice note tó pọ̀ tí mi gbọ́dọ̀ máa play nísìn. The number to call is +44 7404 851234. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe hello, hello.
Àǹtí Yínká.
Sá, ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ fùrọ̀?
Eléyìí tún gbẹnu tán, ó yà mí, ó yà wá lẹ́nu ni.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ò fẹ́ kẹ́ni bó ṣe yà yín lẹ́nu yẹn, ẹ má sọ nǹkan kan. Tẹ́ bá mọ̀ pé fẹ́ share experience yín fún wa, ẹ share ẹ̀ pẹ̀lú wa.
Ah, Ọlọ́run ní jẹ́ kí n nírú experience
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, please go. Jẹ́ kí n wá máa play àwọn voice note yẹn. Ẹ̀yin tẹ́ máa wà níbi tẹ́ bá ti mọ̀ pé ẹ lè gbọ́rọ̀, don't, ẹ má pè, ẹ má advice anybody. Èké èké Ìbídùn ètò dẹ̀ ń ṣe worse jù yẹn lọ. Ní tẹ́ ń ṣe worse jù yẹn lọ.
Fùrọ̀ dùn, ẹ̀yin ọkùnrin tẹ́kì ń dó fùrọ̀. Hello, Sister Yinka, ẹ káàárọ̀, ẹ kújọ́ mẹ́ta o. Báwo ni things, àwọn family ńkọ́ o? Lórí ìbéèrè tí ẹ béèrè ní àná yẹn ni mo fẹ́, àti alẹ́ àná gan ni mo ti rí nǹkan yẹn lórí page yìí pé.
Hello.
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 Hello, ìyá mi.
Ẹ káàárọ̀, Àǹtí Yinka.
Ẹ káàárọ̀. Ṣe lẹ́spírẹ́ǹsì fùrọ̀ tẹ́ fẹ́ ṣe àwa?
Bẹ́ẹ̀ ni, mo experience ẹ̀ rí, but gbà tí ex-boyfriend mi wọ́n try ẹ̀, but ó dùn mí, ó dùn mí gan, so mi enjoy, mi go further mọ́ because ó dùn mí tó jẹ́ pé I was screaming.
Ok, ẹ ṣé mà. Ẹ jẹ́ ká gbé kọ̀ mi. Hello.
Hello, ma.
Hello, ṣe lẹ́spírẹ́ǹsì fùrọ̀ tẹ́ fẹ́ ṣe à pẹ̀lú wa?
Bẹ́ẹ̀ ni ma.
Ó yá.
Mo lé experience yẹn.
À ń gbọ́ yín.
A tó bí 2 years ago now tí mo ti ń dó fúrọ̀.
Ẹni tó ń dó fùrọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ok, tẹ́tí ń dó fùrọ̀, ẹ̀ dẹ̀ ṣì ń dó up till now. Wọ́n ló tó bí 2 years ago táwọn ti ń dó fùrọ̀. Àwọn tó ń dó fùrọ̀ tó sì ń dó fùrọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Hello. Hello.
Hello.
Ẹ kúrò nídìí nǹkan tẹ́ fi ń gbọ́ kíní, ẹ jọ̀ọ́, ẹ kúrò ńbẹ̀. Hello.
Àti nǹka ikú ètò mà.
Yes ma, ṣẹ́yìn ń dó fùrọ̀?
Èmi fẹ́ ṣe experience tèmi ni o.
Ok.
Ọkọ tí mo bímọ fún, ọkùnrin tí mo bímọ, ló introduce ẹ̀ sí mi. Ìgbà tó kọ́kọ́ fẹ́ bá mi ṣe, ó dùn mí. Tó yẹ pé ojú fùrọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní ro mí. Àmọ́ nígbà tó yá, mo wá bẹ̀rẹ̀ sí ní gbádùn ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbádùn ẹ̀. Àmọ́ ìgbà tá a wá fira wa sílẹ̀, ó dà pé ibẹ̀ yẹn wá dí mi ìwà rẹ̀ ní firú ẹ̀ lọ̀ mí. So ẹni tí mo wá pàdé sí, torí èmi àtọkọ mi yẹn ti fira wálẹ̀. Ẹni tẹ́mi àtẹwájọ ń fẹ́ra ń sìn, a ti jọ fẹ́ra for like 3 years kó tó introduce ẹ̀ sí mi. Ó wá tún wá dùn mí bíi ti tẹ́lẹ̀, bí ìgbà bó ṣe dùn mí tẹ́lẹ̀ yẹn, tó yẹ pé mi ò wá gbà fún òun rárá rárá pé kó bá mi ṣe. Mo ní ó ń dùn yàn. Torí pé ìgbà tí ọkọ mi yẹn fẹ́ bá mi ṣe, ó romance mi, ó bá mi ṣe ojú ibẹ̀ yẹn. In fact, ó kọ́kọ́ fi ọwọ́ sí i, ó kọ́kọ́ fọwọ́ rò ó tí mo gbádùn ẹ̀ gan-an. Ó fọwọ́ rò ó, fi cream sí, ó fi oil sí, ó bá mi ṣeré tó yẹ pé mo, ah, in fact, fùrọ̀ yẹn ó wà okay, but ó wá yà mí lẹ́nu pé ìgbà tí mo tún wá fẹ́ rí ẹni tó máa bá mi ṣe padà, mo wá ń sá. Bóyá torí pé èèyàn ò bá mi ṣeré bí ẹni àkọ́kọ́ yẹn ṣe bá mi ṣeré. Experience tèmi nìyẹn. Fùrọ̀ dùn. Ó dùn. Ó dùn, ó dùn, ó dùn, ó dùn. Tí èèyàn bá meet ẹni tó máa bá yàn ṣeré dáadáa, fùrọ̀ dùn dó. Ẹ kú ètò mà.
Ẹ ṣé o. Ẹni tó bá tún ní experience ẹ̀, tó ní experience ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó fẹ́ share ẹ̀ pẹ̀lú wa, ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ glow skin, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kí skin yín máa glow, ṣe rí ẹ nídìí cream tààrà. Nígbà náà ló mọ ọjọ́ tí mo ti para. Gbogbo ẹ̀yin tẹ́ bá ẹ mọ rántí ìgbà tí ojú mi tí mo ní breakout, gbà yẹn ni mò ń go through kíní processing kíní yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kí ẹ tẹ́ bá fẹ́ glow skin through IV, through drip, ẹ pè Rótìmí sórí 07921197588, 07921197588. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ glow skin, gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ learn. Hello, máa block ẹ straight ni, kò sí pé kinní kan pé o tiẹ̀ pè mí, block. Yeah. Gbogbo ẹ̀yin tí ẹ bá wá fẹ́ learn bí wọ́n ṣe ń ṣe, bó ṣe ń fúnyàn ní IV, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ learn everything about IV, bó ṣe ń ṣe, bó ṣe ń fúnyàn ní IV, bó ṣe ń fúnyàn ní vitamin C, bó ṣe ń ṣe facials and everything, wọ́n ní pé kẹ́kàn sí iléeṣẹ́ Jolacom Artistic and Academy. Wọ́n máa ń ṣe training. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe, especially ẹ̀yin nurse tí ẹ ń wá iṣẹ́ míì kún iṣẹ́ yín, ẹ kàn sí Jolacom Artistic Academy. Ẹ pè wọ́n sórí nọ́mbà tí mo fẹ́ pè fún yín yìí. Nọ́mbà yẹn ni 07950195248, 07950195248.
Mo máa pè wọ́n wá kó wá explain bóyá o fẹ́ learn nípa botox, bóyá o fẹ́ learn nípa IV vitamins, multivitamins, facial luxury, deep facial cleansing and all of that. Ẹ pè nọ́mbà tí mo pè fún yín yẹn, ẹ bá wọn sọ̀rọ̀, kẹ bá wọn dúnàádúrà. Máa pè wọn wá sórí ètò yìí, wọ́n wá explain fún wa. Nọ́mbà tẹ máa pè náà ni 07950195248, 07950195248. Gbogbo ẹ̀yin tẹ bá fẹ́ gba IV, tẹ fẹ́ gba vitamin C fún ojú yín, fún ara yín, ẹ pè Rótìmí sórí nọ́mbà tí mo fẹ́ pè, 07921197588, 070921197588. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá sì fẹ́ share experience yín nípa fùrọ̀ dídó, bóyá ká má tiẹ̀ play voice note, but voice note tó wù mí kí n play ó ní voice note àwọn ọkùnrin tí wọ́n sọ wípé ìgbà táwọn ti fi lọ ìyàwó àwọn, tí ìyàwó àwọn ò ti gbà, wípé problem ti wà, ìyàwó àwọn ò lè gbádùn àwọn mọ́, kò sí bó ṣe fẹ́ gbádùn àwọn, torí pé àwọn làwọn fẹ́, kò dẹ̀ gbà fáwọn, so àwọn ò lè jókòó lé torí fùrọ̀ làwọn ń dó, ó dẹ̀ ti mú àwọn lára mu. Nǹkan tí mo ṣe mú kíní wá àti sọ́rí bọ̀, mi tí ì gbé àwọn tí wọ́n really ń ṣe, tí wọ́n dẹ̀ ń gbádùn ẹ̀, mi tí ì gbé wọn wá rí. I am not here to discourage anyone and I'm not here to encourage you. I'm not here to say nǹkan tó ń ṣe ò dáa. Mi ì dẹ̀ wá ń bí láti sọ pé nǹkan tó ń ṣe ò dáa bẹ́ẹ̀. Mo kàn fẹ́ láti jẹ́ torí pé ẹ rí pé mò ń béèrè àwọn questions kan lọ́wọ́ wọn. Mo ní, ǹjẹ́ wọ́n ti kà nípa ẹ̀? Ǹjẹ́ wọ́n ní knowledge nípa ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé àwọn ò ní. Nǹkan tí mo wá fẹ́ sọ ni wípé fùrọ̀ dídó, mo fẹ́ kẹ́ mọ̀ pé lining tó wà nínú fùrọ̀, ó wà tiny, kò nípọn tó èyí tó wà ní ojú òbò, so ó wà vulnerable wípé láti ya, fùrọ̀ lè ya. And there is something láti kó àrùn, ibi tí wọ́n téèyàn ti lè kó àrùn jù tó ju òbò dídó lọ, òun ni fùrọ̀. And àrùn tó easy láti kó, torí pé ó easy fún bacteria láti transport nínú bloodstream yín tẹ́ bá ń dó fùrọ̀. Àrùn tó dẹ̀ easy láti kó nínú fùrọ̀, òun ni HIV. Ẹni tó bá ń dó fùrọ̀, ó stand the risk of HIV, ó stand risk of HPV, which is human papilloma virus, ẹni tó bá ń dó fùrọ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn tissue tó wà nínú fùrọ̀, ó ní nǹkan kan tó ó wà very very vulnerable débi wípé wọ́n ó easy láti spread infection téèyàn bá ń dó fùrọ̀. Mi ò discourage ẹ pé kó má ṣe, mo kàn fẹ́ fún yín, kí n fún yín ní knowledge, kí dẹ̀ open ojú yín sí kẹ́ bá lè mọ nǹkan tó wà níbẹ̀. Ní inú fùrọ̀ láti rí nǹkan tó hold tó ń pè ní sphincter, tó ó wà ring like, ring type ni tó wà nínú fùrọ̀. Iṣẹ́ tí sphincter yìí máa ń ṣe ni wípé tẹ́ ẹ bá ti ṣu ìgbẹ́ tán, á tún fún padà. Tẹ́ bá fẹ́ ṣùgbẹ́, á fẹ̀ kígbẹ́ lè jáde. The moment tẹ́ bá ti gbọ̀nsẹ̀ tán, á tún kíní spring yẹn á tún hold padà. Tí ẹ bá ti ń dófùrọ̀ regularly, tó bá yá, spring yẹn máa slack. Tó bá dẹ̀ ti slack, ó ti mean wípé ìgbẹ́ á máa jáde, kò ní sí nǹkan kan tó ń hold ìgbẹ́ sókè mọ́. Ó mean pé tẹ́ bá ti fẹ́ gbọ̀nsẹ̀, tẹ́ bá ti wà press pé fẹ́ lọ sí toilet, tí ẹ ò bá tètè débẹ̀, ìgbẹ́ ó ṣeé ṣe kí ìgbẹ́ bà yín sílẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní máa jábọ́ kẹ́ ẹ tó dé toilet. Mi ì sọ pé kẹ́ má ṣe. I am only going to tell you the implication and àwọn nǹkan tẹ́ stand láti rí. Mi wá mi force yín pé kẹ́ stop ẹ̀, mi force yín pé kẹ́ má stop ẹ̀ bẹ́ẹ̀. Má kàn sọ fún yín nǹkan tẹ́ máa stand láti rí, pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé èèyàn ń ṣàgbèrè, ó better láti dó ojú òbò ẹ. The man tó pè wọlé, ó bà mí nínú jẹ́ gan. In tó dẹ̀ fi bà mí nínú jẹ́ ni wípé fùrọ̀ ò kí ń ṣe nǹkan tí èèyàn ń dó tó ń yọ okó nínú fùrọ̀, tó tún wá ń ti the same okó tó ń ti bọnú òbò. Okó tó bá ti wọnú fùrọ̀, ó ò gbúdọ̀ padà yọ kó o tì í bọnú òbò mọ́. Nǹkan tó lè ti irú okó yẹn bọnú òbò, ìsídà kó jẹ́ pé o fi condom dó fùrọ̀, o wá yọ okó yẹn kúrò nínú fùrọ̀, o wá yọ condom yẹn dànù. Tó bá jẹ́ pé o fẹ́ wọ condom, o máa wọ condom míì, ọ̀ kó o fi kó wá lo okó lójú òbò.
O lè yọ okó nínú òbò kó kì bọ fùrọ̀, bọ́ o ò gbúdọ̀ yọ okó nínú fùrọ̀ kó kì bọnú òbò. Pàápàá ó tiẹ̀ dangerous láti yọ okó nínú òbò gan kó o tún kì bọ fùrọ̀. Kámbèlè tẹ́ pé kó o yọ okó nínú fùrọ̀ kó kì bọ òbò. Mi condemn anybody, mi dẹ̀ sọ pé kó má ṣe, we are all adults, but mo kàn sọ fún ẹni, wọ́n máa kọ́ ẹ ní school, wọ́n máa tó bá lọ sí church, wọ́n máa wàásù ìgbàgbọ́ fún ẹ. Tó bá lọ́nú ayé, wàá rí bí àwọn èèyàn ṣe ń ṣe nínú ayé. Ìwọ fúnra rẹ ló máa choose èyí tó fẹ́ mú nínú méjèèjì, bóyá o fẹ́ dúró sínú ayé ni àbò o fẹ́ yíwà padà. Èmi ò wàásù wípé kẹ́ ẹ fi sílẹ̀, but mo ń sọ nǹkan tẹ́ ẹ stand láti rí. There is a sphincter nínú fùrọ̀ tó wà ring like. Nǹkan tí iṣẹ́ sphincter yẹn dẹ̀ máa ń ṣe ni wípé òun ló máa ń control bí ìgbẹ́ ṣe ń jáde, bó ṣe ń wọlé. Tí ìgbẹ́ bá ti jáde, sphincter yẹn, ring yẹn á tún close padà. Tí ìgbẹ́ bá ti wá wọlé, tó bá ti. Hello?
Hello?
Yeah?
Ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
I'm happy to hear from you this night, ma. Mi believe ẹ lè gbé call mi.
Because mo wà live, mo dẹ̀ rò pé fẹ́ share experience yín ni mo ṣe gbé.
Ah, no.
Okay. So nǹkan tí mò ń sọ lọ ni wípé kéèyàn kúkú wá ṣe threesome gan, ó better fùrọ̀, because ojú òbò ló máa dó. And implication tó wà ń bẹ̀ ni wípé ẹ̀yin méjì lẹ́ ń dóra wọn. Kò ṣe pé mo tún encourage yẹn, but mo kàn ń sọ fún yín pé bí fùrọ̀ dídó bó ṣe lágbára tó, mi ní ẹ má ṣe o, mi dẹ̀ ní kẹ́ ṣe, but nǹkan tèmi ń sọ ni wípé tẹ́ ẹ bá ṣe, ẹ rántí wípé irú sphincter tí mo sọ fún yín, ó wà nínú fùrọ̀. Nǹkan iṣẹ́ ẹ̀dẹ̀ ni wípé ó máa ń hold ìgbẹ́, ó máa ń close, òun ló máa ń open tó máa ń close. Ẹ bá ti ṣu tán, á close, á jẹ́ kíbẹ̀ yẹn di padà, just like bí òbò ṣe ní elastic tó yẹ pé tóbò bá ti fẹ̀, tọ́mọ bá ti jáde, tó kó bá wọlé, elastic yẹn á tún jẹ́ kó padé padà. Bẹ́ẹ̀ náà ni fùrọ̀. But the moment tí o bá ti ń force okó sínú fùrọ̀ from time to time, ó máa lose. Tó bá dẹ̀ ti lose, ìgbẹ́ ò ní dúró sínú fùrọ̀ mọ́. Ó di wípé tí ìgbẹ́ bá ti ń ìgbẹ́ á dúró sínú fùrọ̀ provided tí ò bá ti gbọ̀n ẹ́, but tí ìgbẹ́ bá ti ń gbọ̀n ẹ́, tó bá kó tó lọ sí, kó tó dé toilet, ìgbẹ́ lè ti jábọ́, ó lè ti jábọ́ nínú ẹ̀. Ìdí ẹ̀, fùrọ̀ ẹ ò ní lè hold ìgbẹ́ mọ́, fùrọ̀ ẹ ò ní lè hold ìgbẹ́ mọ́. Mi ní kó má ṣe o, mi ì dẹ̀ ní kó ṣe, but mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé ibi tó easy jù láti catch HIV òun ni through fùrọ̀ dídó. Ibi tó easy jù láti ní cross infection òun ni through fùrọ̀ dídó. Fùrọ̀ òdẹ kí ń ṣe ibi téèyàn máa kí okó bọ̀ tó máa wá yọ okó yẹn, nítorí tẹ bá gbọ́ tí bá play voice note ọkùnrin yẹn fún yín, ó ní tóun bá fa okó yẹn jọ nínú fùrọ̀ báyìí, òun á tún tì bọnú òbò. Ìkan tiẹ̀ sọ wípé bóun ṣe ń fi okó sínú fùrọ̀ yẹn, ìgbẹ́ tó ń fà jáde yẹn gan, ìgbẹ́ yẹn gangan òun ló ń jẹ́ kára òun le sí. Ẹ mo ṣe sọ fún yín pé fantasy oríṣiríṣi ni ẹlòmíín ní. Fantasy ni lóòótọ́ fún àwọn ọkùnrin míì, àmọ́ bó ṣe jẹ́ fantasy yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe dangerous. Mi ní o má ṣe o, mo kàn sọ fún ẹni danger tó wà nínú ẹ̀, pàápàá ẹni tó ti ń dàgbà, tó ti súnmọ́ menopause lóbìnrin. Mi ní o má ṣe o, mi ò condemn anybody o, mo kàn ń sọ implication ẹ̀ ni. Tó ti jẹ́ mọ̀ pé téèyàn bá ti wọ menopause, tí bá sọ oríṣiríṣi owó tó o bá lówó láti ná síra ẹ, ibẹ̀ yẹn, ìgbà yẹn lèèyàn láti wà very careful jù láti get ara ẹ involved in so many things. Ó ní láti wà careful nípa oúnjẹ tó máa jẹ àti life tó máa máa live. Ó ní láti wà careful because gbogbo nǹkan tó ń jẹ́ kí gbogbo body system, kí ló dé téèyàn fi máa ní hot flush? Kí ló dé téèyàn fi máa ní night kìíní téèyàn bá wà nínú menopause? Bó ní ara ẹ ti change. So ìwọ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa dófùrọ̀ láti age yẹn, kó má di wípé ọ̀rọ̀ tí kinní yẹn máa cause, agbára èèyàn ò ní lè ka, agbára èèyàn ò ní lè ka. So ẹ̀yin ìwọ ọkùnrin especially tó máa yọ okó nínú fùrọ̀ tí wàá kìbọnú òbò, ẹ ń pa obìnrin yẹn díẹ̀díẹ̀ ni.
Torí tí wàhálà ẹ̀ bá dé, agbára yín ò ní ká. Bàbá ńlá cross infection, bàbá ńlá infection burúkú. Torí wípé okó ẹ̀ kó okó o, okó ẹ̀ kó ìgbẹ́ o, okó ẹ̀ ò kó ìgbẹ́ o, ọ̀gbun ibi tó kí okó bọ̀, infection, ọ̀gbun infection ni, ọ̀gbun ìgbẹ́ ni, ilé ìgbẹ́ ló kókó bọ̀. Wọn ò ní kó má kì í bọ̀ tó bá fẹ́ kì í bọ̀, bọ̀ kí kì í bọ̀, kó tún wá fà jáde, kó wá kì í bọ̀ ní òbò. Bàbá ńlá infection, bàbá ńlá orí, bàbá ńlá nǹkan tí ò dáa ló fẹ́ kó, ó fẹ́ kó bá obìnrin yẹn ni. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá ń ṣe, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá ń ṣe, gbogbo ẹ̀yin obìnrin tó bá ń ṣe fún, mo fẹ́ kẹ́ mọ̀ wípé fùrọ̀ dídó kò ní any implication lára obìnrin o, lára ọkùnrin o. Ọkùnrin ò ní ìdí, ìwò òdí ọkùnrin ò ní fẹ̀, kò change ọkùnrin. Fantasy ní fọkùnrin, ọkùnrin dẹ̀ máa gbádùn ẹ̀, but obìnrin ló ní ìyá ẹ o. Mi ò condemn yín o, mi ò ní kẹ́ má ṣe o, mo kàn ń sọ nǹkan tó lè tó likely pé kó happen fún yín ni. Mi ì sọ pé kẹ́ jáwọ́ ń bẹ̀, mi ì dẹ̀ ní kẹ́ má jáwọ́ ń bẹ̀, bọ́ àgbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí. Wọ́n ní tó bá kọjú sí ẹ kó o ta, tó bá kẹ̀yìn sí ẹ kó o ta, tó bá kù wọ nìkan kó o tèrò ara ẹ pa. Ó ṣeé ṣe kọkùnrin fi lọ̀ ẹ́, kò sí kankan, kò sí kankan tó fẹ́ mú lára ọkùnrin. Ọkùnrin máa enjoy ẹ̀ ni, bẹ́ẹ̀ obìnrin ni wàhálà ẹ̀ wà fún, torí ìdí obìnrin ló máa fẹ̀, fùrọ̀ obìnrin ló máa fẹ̀, spring fùrọ̀ obìnrin ló máa lose, spring fùrọ̀ obìnrin òun ló máa lose. Fùrọ̀ obìnrin ni ò ní lè gba ìgbẹ́ dúró mọ́. Fùrọ̀ obìnrin àti òbó obìnrin, ibẹ̀ náà ti lè ní cross infection, débi wípé ó lè tètè ní infection HIV, HPV, àwọn oríṣiríṣi bacteria. Nígbà tó bá fi okó sí ibi tí ìgbẹ́ gbé, tí wọ́n yọ, tí wọ́n kì sínú òbò ẹ̀, tó tún kì í bá padà sínú fùrọ̀ ẹ̀, wàhálà ti fẹ́ ṣẹlẹ̀, wàhálà máa ṣẹlẹ̀, wàhálà máa ṣẹlẹ̀. So on this platform, èmi ò condemn anybody, but àwọn nǹkan mi tẹ̀rọ bóyá ó kọ ó wípé ó bad, kò bad. Threesome ò bad tó fùrọ̀. Mo ń sọ tòótọ́ fún yín. Àìmọye ọkọ àtìyàwó tó ń ṣe threesome tó ń ṣe fantasy ní fún wọn, but fùrọ̀ dídó ìyẹn ni ó worse. In fact, torí nǹkan, torí implication ẹ̀, implication fùrọ̀ dídó, tí ẹ àwọn tí wọn ò bá mọ rules tó fi lè do, àbí àwọn tó bá tiẹ̀ tún wá mọ rules, but later nǹkan tó máa ṣẹlẹ̀ sí obìnrin yẹn, apá obìnrin yẹn lè má lè ka, apá obìnrin yẹn lè má lè ka. Òun ni mo ṣe ní tẹmọ̀pá ti ṣe, a ti ṣe topic rí. Òun ni mo ṣe tún ní pé mo ń láti padà wá nígbà tí mo play àwọn voice notes kan tí àwọn obìnrin kan sọ wí, tí àwọn ọkùnrin kan sọ pé hello.
Hello, àǹtí Yínká, ẹ káalẹ́ o. Mo fẹ́ bá yín dá sétò ni o.
Ẹ káalẹ́. Yes ma.
Yes ma. Ọ̀rọ̀ topic tẹ́ ń sọ yìí, mo experience ẹ̀ ní care home kan tí mo ti ń ṣiṣẹ́ ńgbà kan. Màmá yẹn á ti kú báyìí, òyìnbó ni. So ẹni yẹn, orí àyà ẹ̀ náà máa ń gbé sí láti sùn. Gbogbo ìdí ẹ̀ ó ti ìgbà tí a ṣáà máa ka support plan ẹ̀, ó fùrọ̀ dídó ni ní gbogbo ayé ẹ̀. Tó jẹ́ pé ìdí ẹ̀ wá sí, tó jẹ́ pé kò kí ń lè ìgbẹ́ òun dúró sí ìdí ẹ̀ mọ́, ibẹ̀ yẹn kàn ń ṣan omi ni. Then ìgbà tán ṣáà máa ṣe care plan fún ni pé wọ́n ní láti ṣe orí àyà ló ń sùn sí, tó yẹ pé gbogbo ìdí ẹ̀ ó ti bàjẹ́ because diapers tó ń wọ̀ fún ó ti jẹ́ kó rú mú gbogbo ibẹ̀ yẹn, tó ó ti ibẹ̀ yẹn ti wá bàjẹ́, ó ti ṣáà ti wà, ó ti wà sore, tó jẹ́ pé bàṣà ṣe máa gbogbo every 4 4 hours, few few hours, á tún lọ
Ó máa ní sore, bed sore. Ẹ máa máa turn ẹ̀.
Wá tún Fẹ́.
Ẹ máa turn ẹ̀.
So ìyẹn ni mo ní kí n sọ pé àwọn tó dẹ̀ ń ṣe wọ́n kú oríire o, kọ́ ṣáà máa place ẹ máa bẹ́tò lọ. God bless you ma.
So èmi ò condemn o. In fact, eléyìí gan ó eléyìí gan yàtọ̀ sí èmi, yàtọ̀ sí èmi, mo fọlọ́wọ́n ọba bẹ̀yìn, yàtọ̀ sí èmi, anybody tó bá jẹ́ abiyamọ tó bá ń ṣe show, ẹ jọ̀ọ́, ẹ máa fi create awareness àwọn èèyàn pé èmi ò ní kọ́ má dòfùrọ̀, but ẹ sọ fún wọn pé there is something called sphincter, which is a ring like muscle tó wà nínú fùrọ̀. Iṣẹ́ tó máa ń ṣe ni wípé ó máa ń hold fùrọ̀ padà tí ọba ti ṣú, tó bá ti gbọ̀nsẹ̀, Tó bá ti defecate, iṣẹ́ sphincter, ring like muscle yẹn ni pé ó máa hold ẹ̀ to place padà, á jẹ́ kó fún padà. Lójú ẹ̀ ṣe máa ń dún, tó máa ṣe ń fún pọ̀. Nígbà tójú ẹ̀ bá ti fún pọ̀, tó dẹ̀ pé ẹ̀dẹ̀ ń force ẹ̀ sí, ẹ̀ ń force ẹ̀ sí all the time, tó bá yá, ojú yẹn ò ní fún pọ̀ mọ́. Gbogbo ìgbà tó bá ti fẹ́ defecate, tó tí toilet ò bá súnmọ́ ẹ, irú ẹlòmíì tó máa lọ sọ́jà, tó jẹ́ pé ó máa wà press, á dẹ̀ sì lè délé. Ẹni tó bá ti experience tí sphincter yẹn bá ti slack, kò ní lè hold ìgbọ̀nsẹ̀ sí inú fùrọ̀ ẹ̀ mọ́, ó máa bà á mọ́lẹ̀ anywhere tó bá lọ. Ó mì pé tó bá ti ń lọ, wàá máa lọ, kó má lọ ní emergency discharge. So wàá máa wọ pampers every time tó bá lọ ni. Mi ò ní kẹ́ má ṣe, mi ò stop yín, mi ò condemn ẹ̀. I have just told you àwọn nǹkan tẹ́ ẹ stand láti rí, tó yẹ pé Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dára tó bá ṣẹlẹ̀. Ẹ wá gbọ́, mi ò sọ wípé kẹ́ má ṣe, but mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn nǹkan míì better ju àwọn nǹkan míì lọ. Ìwọ tó ń ṣe, tó bá fẹ́ get ara involve nínú threesome pẹ̀lú ọkọ ẹ, pẹ̀lú boyfriend ẹ, ó better ju fùrọ̀ yẹn lọ, nítorí tí wàhálà fùrọ̀ yẹn bá dé, ha ha. Ó ní mo ṣe gbé wá, kò yẹ kí n sọ bẹ́ẹ̀. Nígbà tí mo throw kinní yẹn síta, tí mo rí àwọn nǹkan tí àwọn èèyàn sọ, mo ní voice note. Ẹ wò, tí bá show voice note, ó pọ̀ gan. Then ẹ̀yin obìnrin náà, ẹ máa try, excuse me, ẹ máa mọ ọkọ yín dáadáa kí ẹ tó fọ́kọ. Ẹ̀yin ọkùnrin náà, ẹ máa mọ ìyàwó yín dáadáa kí ẹ tó fẹ́ yàwó. Irú obìnrin yìí sì tó ní pé òun kò fọ́kọ ni, fùrọ̀ yẹn ti mọ́ òun lára, ó ti mọ́ òun lára. Àwọn ọkùnrin míì náà, wọ́n sọ kinní fún mi wípé ìyàwó àwọn ò lè gbádùn àwọn torí pé fùrọ̀ dídó ti mọ́ àwọn lára. Kò dẹ̀ sí nǹkan tó ń wá ń bẹ̀ ju pé the tightness. Yes, fantasy ni, but ẹ jọ̀ọ́, kò ní nǹkan kan, implication kankan lára ọkùnrin o, but lára obìnrin, obìnrin ni wọ́n ń dó fùrọ̀ ẹ̀, obìnrin ni implication yẹn, obìnrin ló máa face wàhálà yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá lè fi ṣe show, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, this is very this tẹ́ bá rí àwọn nǹkan tó wà lọ́wọ́ mi nípa ọ̀rọ̀ fùrọ̀ dídó is something that you need to create awareness nípa ẹ̀. Nǹkan tẹ́ láti create awareness nípa ẹ̀ ni. It's a very big issue, it's a very big problem. Tó bá jẹ́ pé this part of the world téèyàn máa rí care àti ìtọ́jú tó péye, ó dáa, but ẹ mọ̀ pé most àwọn tó pè wọlé tó ń ṣe é sìn, ìlú wa ni wọ́n wà. Tí wàhálà ẹ̀ bá dé, wọn ò ní lè ṣe é, wọn ò ní lè gbé. So tí wàhálà ẹ̀ bá dé, wọn ò ní lè stand ẹ̀. Mi ì fẹ́ kí ṣòyìn pẹ́ rárá. Fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa ra àwọn nǹkan tó máa ń jẹ́ kí okó kó tóbi àti àwọn nǹkan tó máa ń jẹ́ kí òbò kó fún, tẹ́tí patronize Royal Skin Care product, ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ máa bá mi bá wọn, ẹ máa patronize wọn. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń send kinní fún mi pé ó ṣiṣẹ́, èmi náà ní báyọ̀ kan polówó tí ò bá ní ṣiṣẹ́. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ tí lọ bá Royal kinní dòwò pọ̀, Royal Skin Care, ẹ lọ bá wọn dòwò pọ̀. Tẹ́ bá fẹ́ kókó yín tóbi sí, tẹ́ bá fẹ́ kókó yín máa le all the time. Ẹ̀yin obìnrin náà, tẹ́ bá fẹ́ kóbò yín máa fún, ẹ lọ pé kó Royal Skin Care sórí +234 70, no, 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 09037777435, 09037777435. Ẹ pè Royal Skin Care, 09037777435. Ẹ chat wọn lórí WhatsApp. Ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ bá wa create awareness lórí fùrọ̀ dídò yìí, nítorí pé tí wàhálà ẹ bá ṣẹlẹ̀, torí ó ẹ lè sọ pé kò ní kàn yín, kó kàn yín o. Ibi tó easy kéèyàn ti ní sexually transmitted infections nìyẹn, bíi HIV, papilloma àti àwọn cross infection. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń do, tẹ́ ẹ̀ mọ́ do, ẹ jọ̀ọ́, ẹ má kó bá àwọn obìnrin. Ẹ bá wa ṣe awareness. Kó mi ò sọ pé bóyá kíní o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti share show yìí, ẹ jọ̀ọ́, ẹ share, because ó wà highly educative. Torí Ọlọ́run, ẹ mọ̀ pé mi ò ń bẹ̀bẹ̀ pé kẹ́ share show yìí, ẹ share show yìí. Gbogbo ọwọ́ obìnrin tó ń àlá ọkàn máa dófù rẹ, máa think twice. Ọkùnrin ò ní lòun ò ṣe, torí àwọn ń gbádùn ẹ̀. Mo mọ̀ pé gbádùn wà ń bẹ̀, fantasy wà ń bẹ̀, wọ́n máa grip okó dáadáa, wọ́n ń gbádùn ẹ̀, gbádùn gidi ni. Àmọ́ ṣó yẹ kí o fi ìgbésí ayé tiẹ̀, kí ẹlòmíì fi ìgbésí ayé tiẹ̀ gbádùn?
Tí sphincter yẹn bá ti slack, ìgbẹ́ máa máa ṣo, ìgbẹ́ máa máa jò nínú ìfùrọ̀ ẹni o. Òun ni mo ní kí n mú wá fún yín. Mi fẹ́ kí ètò yìí pẹ́ rárá. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Ẹ̀yin tẹ́ wà lórí sabarikolo.com, ẹ jọ̀ọ́, ẹ sì máa lọ máa register ń bẹ̀. Ẹ̀yin tẹ́ register tí ẹ ò chat, ẹ má jẹ́ kí n lọ delete yín o, kí kó má di pé bóyá mo ní wà ẹ ó gbowó lọ́wọ́ mi, ó ṣe kinní kan. Ẹ má jẹ́ kí n lọ delete yín. Ẹ̀yin obìnrin tẹ́ wà ń bẹ̀, tẹ́ ẹ chat, tẹ́ ẹ dá wọn lóhùn, ẹ má jẹ́ kí n lọ delete yín. Ẹ má bu anybody lórí kinní. Nǹkan tí èèyàn ò bá mọ̀, kò mọ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti kọ́gbọ́n lórí bí ilé ni, àwọn ẹlòmíín náà ti kọ́gbọ́n lórí ẹ̀. Ẹ má bu anybody. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ. Ire o, ó dàárọ̀. Ẹ bá ń kárẹ̀ mú o, ẹni mò ń expect ẹ o. Ó dàbọ̀.